Ṣáríhù tíra táǹkà ẹ̀. Àmọ́ ṣáríhù tí afá táǹkà tí afá wa Salih Al-Fawzan hafidhahullahu ta'ala, àwọn sì ń bẹ láyé, kọ́lọ̀ jẹ́ kárí wọn pẹ́ náà. Àfá tí wọ́n dúró dáadáa láti ìtàwà ìwà àgbà àfá ni wọ́n, àmọ́ wọ́n dúró dáadáa lórí àkídàtù sàlàfíyà. Kọlọ̀bà kí wà máa fà gbogbo, kọlọ̀bà kó jẹ́ kí àwọn tíra wọn táǹkà, kọlọ̀bà kó jẹ́ sàǹfàní fún wọn. Káàkà kò dàbí kí ká gbọ́ àgbọ́yé. Ọ̀pọ̀lọpọ̀ tí ìrà tíra náà ó dá púpọ̀. Àwọn tàbá jẹ́ tulabul ilm, tàbá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, ẹ ká gbìyànjú ká ní tíra yìí. Nínú àwọn ọ̀nà tí ẹ máa fi ní tíra díẹ̀ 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 gẹ́gẹ́ bí talibul ilm, òun náà ní kí ní ọ̀nà tó ẹ jẹ́ ká gbìyànjú ká lọ ra mọ̀ádínú lóhun ti ní so ẹ lọ ra lọ́wọ́ ẹ máa wo báyìí, ẹ máa wo náà ni bá ti ń ka kọ́ra bí bá ti yìí náà agbára máa yìí náà ni bá ti ń ka ayé ọ̀nà tí ìgbà máa yíwa náà ni ọlọ́wọ́ yìí sàǹfààní fún wa. Náà nínú àǹfààní tó wà ń bẹ̀ ni pé a máa ráwọn ọ̀rọ̀ míì tó yẹ pé bá ti ń ka yìí, àwọn ẹ̀tọ́ tó bá ti ń kọ́nu kíláàsì, àmọ̀ bí àpẹ́ àpẹẹlẹ ilé ìbẹ̀rẹ̀ sí lè yóò máa jẹ́ ká lè fún wa ìmọ̀ wa pẹ̀lú ní ìkúmọ̀ lé fún. Ẹlẹ́ẹ̀kejì, yóò yà mọ́ ní tíra ńlé, yóò yà mọ́ ní tíra ńlé. Bí ẹ̀fí ń jọmọ kéwú náà nù kí ẹmọ ní tíra ńlé. So díẹ̀ díẹ̀ máa rà náà ni ẹmà tíra wọn ọmọ kéwú ìra sọ. So aṣọ lẹ́yìn fọwọ́ rà, tí ẹ bá wá àwọn aṣọ tí dẹ̀bọ́ rà, yòówó kárí akẹ́kẹ́ sásọ sí bá ní sí ilé wọn rà aṣọ China tí ẹkọ́ máa rà, wọ́n máa kó kẹ́kẹ́ sásọ wọ́n làmbá wílẹ̀ ẹ̀bọ́, wọ́n máa fowó ra tíra. Sí bá ní sí ọlọ́wọ́n sí ọ̀rọ̀ fún wa. Àwọn àsìkò tí ẹ̀lẹ́ mara tíra rẹ̀ nígbà dáwọn àsìkò kan bọ́ lẹ́ pé yóò fẹ́ rà, yóò lágbára fún yàn. Ọlọ́wọ́n yóò lágbára fún wa. Àwọn ọmọ fẹ́ jẹun, ìyàwó fẹ́ jẹun, wọ́n ti fẹ́ ra tíra, yóò lọ́pàá yanjú. Àwọn lẹ́sìn báyìí, ìwọ́n lọ́ máa mú gaàrí, wọ́n máa mú gaàrí, ọ̀ṣẹ́ lè jẹ ẹlẹ́sẹ̀ àti wọ́n mú gaàrí, wọ́n máa mú gaàrí, wọ́n máa mú gaàrí, wọ́n máa ra tíra díẹ̀ díẹ̀. So wípé rọrùn. Now, a ti ká débi àti kanáwò sáà ní liyudhhirahu ala dini kullihi aléṣ ìtàdé náà bí mọ́túnù tíra àfà bàtà sí mọ̀kọ́ dí ma wọn ni Alhamdulillah alladhi arsala rasulahu bil huda wa dinil haqq. Adúgbẹ́ fọ́lọ́run ọba tó rán òjíṣẹ́ rẹ̀ pẹ̀lú ọ̀nà àmà, liyudhhirahu ala dini kullihi. Bí tá ti bẹ̀rẹ̀ sharhu àfáwà Fawzan ni ó ní ay liyu'lihi ala jamil adiyan. Nǹkan tọ́lọ́wọ́n bá fi gbé Ànábì sallallahu alaihi wasallam tó fi gbé dìde, tó fi ránṣẹ́, ó ní gọ́yà, ó ní purpose. Purpose rẹ̀ ni pé liyudhhirahu ala dini kullihi. Àwọn ẹ̀sìn pọ̀ láyé, tó fi jẹ́ pé Ìsìláàmù ni ó ga jù gbogbo ẹ̀sìn lọ. Islam ó ní ó ga jù gbogbo ẹ̀sìn lọ. Ala jamil adiyan, gbogbo àwọn ẹ̀sìn, jámùwù dínú ní gíní yìí, alì adiyan. Àwọn ẹ̀sìn tí ó kìí ṣẹ̀sìn tọ́lọ́run Ọba tí ìsànẹ́bí ní tó yá ránṣẹ́ ni pé kó wá pa ẹ̀sìn rẹ́, kó wá pa ẹ̀sìn tó kó wá pa rẹ́. Ẹ̀dàkùn gbàgbé tọ́lọ́bà tó torí àwọn àmì ìṣẹ̀lẹ̀ yìí, àwọn àtàwà jọmọ lẹ́yìn ànábì kílẹ̀ káà náà máa ṣe erí ìlà ẹ̀mẹ́ká máa rẹ̀ rí bóòlù láti ní gbọ́ ẹ̀sìn mímá. Kìí sí pé mùsùlùmí tó wọ́n máa sọ pé àwọn Kírísítẹ́nì wọ́n máa pè wọ́n ní ọmọ ìyá yín ẹlẹ́sìn kejì. Gbogbo àwọn àfáà ńlẹ̀ Yorùbá sì rí àwọn àfáà tí wọ́n kọjá, wallahi alazim, wọ́n èpè wọn ọmọ ìyá àwọn ẹlẹ́sìn kejì, wọ́n èpè láwọn àfáà tó kọjá.
Òun ló fàtẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àfá wọ́n kórìíra Yẹ̀húdí àtàwọn Nasara láwọn àfá tán kọjá ní o. Kọ́dà wọn ò lè sọ àwọn sílé ìwé nítorí ẹ̀. Pẹ̀lú ayà pé wala tarda anka al-yahud wala nasara hatta tattabi'a millatahum. Wàláhì tán páyà lélé nínú tí ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn lọ skúl ní ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ léwé lọ rí iná páyà fún un. Ẹwà wo lónìí náà, wọ́n ti sọmọ dàkúdà báyìí. Ìwé lọ́sàn ìdàkúdà lónìí. Gbogbo àwọn akẹ́ wọn sọ̀kòtò tí wọ́n káàkiri wọ́n ti rí. Wàláhì túrùwé ni. Ọmọkùnrin yóò wá jórun náà, yóò wá kọ́lọ̀ ọ̀run mọ́ ló ti rí jama. Ẹ̀yí wọ́n pè ọmọ ẹlẹ́sìn kejì. Kọ́rà tí ó dámọ́ wọn kọ́ sí tíra tàwíìdù wọn. Tíra tàwíìdù wọn. Tí ó Adam tàwíìdù tí yóò lò ní tìdáyí ní o. Tí ó Adam ní àdínù dinan. Tí ó Adam lọ sọ pé ó ní ẹ̀sìn méjì ló pín sí. Tí ó Adam nípa wọ́n ni dínú Rahman wà dínú Shaitan. Ẹ̀sìn òjúbà náà lọ méjì lẹ́sìn. Ẹ̀sìn Ọlọ́run àtẹ̀sìn kí nìyí? Ẹ̀sìn Èṣù. Wọ́n ni amma dínú Rahman, ẹ wá rí ẹ̀sìn tọ́lọ́wọ́ bá fahuwa Islam, ó ní Islam, la ilaha ẹmọ̀gbọ́n. Wọ́n ni ẹ̀wá rí dínú Ṣètánì, gbogbo ẹ̀sìn wá kúlẹ̀ Islam ni. Sí àwọn àbáwọn apẹ̀rọ wọn yá wọn in tó lọ́wọ́ fi gbá náà dénú. Wọ́n wá ní kó fi jẹ́ pé Islam ni ó borí gbogbo ẹ̀sìn bil hujjati wal bayan. Bil hujjati wal bayan. Wallahi tó wáyé pé lóòótọ́ lámẹ́ni sínú ọ̀tàbẹ́ ṣe yíò in tá ń sọ ní pé àfẹ́ gbúrú ẹ̀sìn mímọ́ láìsẹ̀ tẹ níjànú, àfẹ́ kẹ́sìn mí kan gbọ́ sétí mọ́, kẹ́sìn mí ẹ̀sìstì ọ́bìn gbogbo ẹ̀sìn yókù ọ àmúra pé bó lẹ̀sìn mí ò sí ní ẹ̀sìstì lẹ́yìn Islam. Àmọ́ bó lẹ̀sìn ní ẹ̀sìstì pẹ̀lú kí nìyí? Bil hujja. Ọfẹ́ kọ̀nfíìsì ẹni pé kó má ṣe tí ń ṣe mọ́, wọ́n láti proof ẹ̀ fún wal bayan, àtàlàyé lórí hujja yẹn. Kò yẹn sì lédè kẹ́yàn kéwú. Al-Islam, Islam lónìí kò ró síṣẹ́. Islam ró síṣẹ́. Kò ráwọn tí ó pèrò sọ́kọ̀. Àwọn tí wọ́n pèrò sọ́kọ̀ Islam sí kí nìyí? Wọ́n kéré. Nínú àwọn tí wọ́n gbẹ́wù pa àwọn pèèyàn sọ́kọ̀ ní Islam lónìí, wọ́n tún yọ àwọn tó wà fẹ́ jáde ni. Àwọn tó ti wà ní Islam tẹ́tẹ́lẹ̀ tẹ́ẹ̀fì wọ́n lẹ̀ jẹ́jẹ́ kan máa ṣe mọ́ ti bá ẹ̀sìn yàn kó mẹ́. Ó làwọn àfẹ́ jálàbí àtọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe wá sí káàkiri lónìí. Ìgbà tó bá ti bá sí pé bọ́ bá fẹ́ rí ṣe láyé, tó fẹ́ jíyàn láyé, kọ́kọ́ kẹ́yìn sọ́lọ̀ ná. Wọ́n bú jáde kó lọ Ìsìlámù nù. Àwọn afá náà ni ẹbá lẹ́bóbìnrin sọ̀rọ̀ kò gbà fún yín, ọ̀dọ́ tálẹ́ lọ, pípọ̀ ayé sógun yìí bá ọ̀dọ́ tálẹ́ lọ, wọ́rọ́wọ́ lẹ́yìn kó lọ Ìsìlámù. Ìsìlámù ìtì ìró síṣẹ́ torípá àwọn tán pẹ̀pẹ̀ sínú Ìsìlámù, àwọn gbọ́ wọn táwọn kò ké sí. Wàláì, àwọn mí ò lo wákàtí kan lérí rẹ́díò, lérí rẹ́díò wákàtí kan. Wàláì, láàrin wákàtí kan rádaràdá ni. Bẹ́ẹ̀ sì kíláwọn láwọn ń ṣe? Wàláì láwọn pè sínú Ìsìlámù wọ́n dẹ̀ ń fi rinlẹ̀ wahdatul adiyan, wahdatul adiyan. Wàláì, èmi ò rí àkídà àwọn eléyìn ni. Wahdatul adiyan ni pé ẹ̀sìn yìí ìkankan lẹ́sìn. Christianity àti Muslim kankan náà ni wá. Bóyá politician àwọn eléyìn kò yìí tẹ́ mọ́ wá sí fáwọn eléyìn ṣe. Ẹ mọ̀ sí wá sí fáwọn àfá Christian, ẹ mọ̀ sí wá sí fáwọn àfá ẹ̀yàn mẹ́lẹ́ kẹ́ sí ẹ̀yìn àfá ẹ̀yìn ẹ̀bá wọn wí lérí kíni? Ẹ̀yìn àfá Mùsùlùmí náà, àwọn àfá Mùsùlùmí àbábá Christian, ẹ̀wọ́n ní ká máa bára wọn wí. Bí ọ̀pẹ́ ẹ̀fẹ́ òṣèlú lẹ́ẹ̀fẹ́ ṣe dé, wọ́n fẹ́ dọ́gbọ́n òṣèlú ní o. Yóò kàn jọ lójú jọ́ kan pé àfógbàpò tí ni. So èmi wà sí wọn, èmi mọ̀ túnmọ̀ rẹ̀. Because ọ̀rọ̀ tẹ́ ma ń sọ, ọ̀rọ̀ tẹ́ pé ọlọ́pọ̀lọ́ yẹn lásán tí ò kéwú náà lè bọ́ta tí ó lè nìyí tí ó ma sọ rẹ̀ ọ̀rọ̀ táwọn lè sọ. So bil hujjati wal bayan, Bá bá fẹ́ kí Islam kó hàn, kó bẹ̀rẹ̀ gbogbo ẹ̀sìn yòókù, a nídìí mọ̀. Tá a bá fẹ́ kí súnà jókòó láwùjọ tá bá wà, wallahi ẹ nídìí mọ̀. Ìwọ ti kẹ́kọ̀ọ́ lọ́n tí ẹ, wọn ò ní rí ọmọ. Ọ́ dé bá ìrí àfá tórótóró ni. Ọkàrà máa ìkan mọ́sálásí, inna Alhamdulillah nahmadu wa nasta'inuhu, ọbẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ní máa fà ti bẹ̀rẹ̀ lórí tó fi nìkan lónìí nù. Àmọ́ ọ̀wá mọ̀ lọ wájú kó lé wọ́n ń pariwo lásán. Ariwo kọ́ mi ní súná o, ariwo kọ́ o, ìmọ̀ ni. Táa bá fẹ́ kí bídíà ó kú tó nígbà náà ní bil hujja, pẹ̀lú kí nìyí, pẹ̀lú ẹ̀rí. Ẹ̀bẹ́ tó bá mọ̀ ní ó mẹ́rí wá. Ẹni tí ò bá mọ̀ ní tí ẹsẹ̀ ẹ̀rí ní ó pè lẹ́rí. Ọwọ́ alọ́fẹ́ pípẹ̀ sí súnà ọsùn máa dákun bí àwọn Jàbátá wà lẹ́ àwọn Jàbátá kan dá súnà rú tí wọ́n ni. Súnà ló sẹ́ pípẹ̀ sí, àmọ́ kò kọ́mà. Kò sí ẹ̀sẹ̀ lè kéwú tó ìyẹ́ kọ súnà ní o. Ọlọ́kọ́ lọ́rọ̀ àwọn àfáì súnà ni. Àmọ́ mo gbé kíyàn gbé kíyàn ló kéwú kó sì gbé tíra ní bàbá ìkọmọ ká aláìkò ní gbọ́ yé. Mo sì gbé lọ́yìí kọ́lá kó jẹ́ professor in Arabic language. Kò ní yé láíláí. Ọ́sẹ̀ lọ́dọ̀ àwọn afẹ́ súnà wà lọ́kọ́ súnà lọ́tọ̀ ọmọ kọ́ súnà ni. Ọlọ́run bá gbé ànẹ́bì dìde. Ìdí pé kó wá fi Ìsìlámù hàn, kó fi rinlẹ̀. Kó gbé Ìsìlámù yìí ní ó borí gbogbo ẹ̀sìn tó kù bil hujjati wal bayan, pẹ̀lú ẹ̀rí àti àlàyé. Èyàn gbọ́dọ̀ mọ̀ àlàyé sí ló fi jẹ́ pé èyàn lè lẹ́ni lọ́wọ́ bọ̀dùkùnmọ̀ àlàyé sí. Ẹni lábẹ́ ṣe dáwà méjì ló gbọ́dọ̀ ní ọlẹ́rí ọ́dùnkí ni wọ́n tún wọ́n mọ́ àlàyé sí. Wọ́n máa ń kọ́ mọ́ sí àlàyé ni, wọ́n máa ń kọ́ ni. Bí àwọn ẹ̀sìn wáàsí bí tẹ̀dìríjì, ìpele ìpele ni ẹ máa ń sí. Kò sí gbélẹ̀ kan náà bí tálàyé ti wà mú. Ẹlòmí ọ̀rọ̀ tútù lọ sọ fún ẹlòmí, ọ̀rọ̀ kò nígbọ̀rọ̀ tútù o. Kí ni? Ọ̀rọ̀ gbóná lọ sọ fún ẹlòmí sí ń bẹ náà tó fẹ́ bá sọ̀rọ̀ yìí. Àwọn òtí ẹ̀ nídìí ẹ̀rí. Kí lẹ́yìdì ọ̀ lákàá ìlọ́kàn gbé kalẹ̀ fáwọn tí wọ́n wàláhì gbogbo ẹ̀kọ́ pátá ní yóò kọlu súnnà. Ẹlòmí lè ní ìmọ̀ gidi, àmọ́ kò ní bayan, kò mọ̀ bá sí ń gbọ́rọ̀ kalẹ̀. Òun ni oníjí káwọn yẹn pè ní ojú àwọn yẹn pè só gbogbo ẹlágbọ́rọ̀ lọ́kọ́. Ẹ lọ kọ́ ìmọ̀, ẹ wà kọ́ bọ́ sí ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Gbogbo ẹ̀ pátápátá ọwọ́ Ànábì láti kọ́. Ẹwà àwọn salaf, àfáwà Imam Ahmad rahimahullahu ta'ala, ó fẹ́ bá wọn ní bídíà sí àwọn àfáà ní ibi wọn gbóná láìsí dìbà. Wọ́n fẹ́ bá àwọn ṣe àṣẹ mọ̀nàkọ́sà ṣe wà pẹ́kọ́ tó dé, àwọn ti jòkó sínú hall, wọ́n bá gbé bàtà, wọ́n gbé sábíyá, wọ́n bá bọ́ sí ti jòkó. Àfẹ́ ẹ̀bẹ́ bàtà sí ẹnu ọ̀nà mọ́sálásí. Àfẹ́ ẹ̀rúbà mi ni o, káwọn ṣíyà máa gbé bàtà mi lọ, tó ló ń lásìkò ànábì àwọn ṣíyà máa ń jí bàtà kó ní ẹ̀wọ̀n kan hádà uslub. Tó láwọn eléyìí kò sí gbogbo ẹni tó bá fún àwọn ṣíyà wọ́n máa lọ Ọlọ́run ní ṣe bí ayàkọ̀ náà náà kà ló sọ wọ́n di dáadáa báwọn. Àdíjì ànábì náà kà ló sọ wọ́n di dáadáa báwọn. Wọ́n lọ lọ́rùn ni. Àfáà pé ọba mú ẹ̀rí lọ, àwọn eléyìí kò ní yé wọn, wọ́n ti rẹ́dì, wọ́n ti gbogbo àwọn ẹ̀rí kọ̀ọ̀kan wọ́n ti sọ́dù rẹ̀ jẹ́yìn lọ. Àgbákò ń bẹ lára àwọn ṣíyà. Wallahi láti ẹ ọmọ kan nígbàdá sí ilé yìí o. Ọmọ kan ọjọ́ kan ó wá fúgà mọ̀ ṣíyà burúkú ni. Ó wá bí àwọn kwẹ́sàn fún àwọn kwẹ́sàn wọn kò wá sáyẹ̀ láti gba kwẹ́sàn wọn. So ó wá sẹ́nà àwọn méjì kan sí mi. La ilaha illallah. Kò kéwú tó bá wọn, àmọ́ ó sí àwọn ilé fèsì rẹ̀ òsì rọ̀dá ilé fèsì rẹ̀. Kí ni ilé fèsì rẹ̀? Èyí nímọ̀ nípa hadith. Ó ní kò sí tí ń jẹ́ Aṣúra àti Tásúrá oníbídíà nínú ti jẹ́ rẹ̀. Hadith tó gbà wá hadith dọ̀rẹ́ fún ni. Tàbí hadith wájẹ́ wọn ibi tí ọ̀rọ̀ hadith wá, ó wà ní Bukhari.
Ó ní hadith ẹ̀dọ̀ ẹ̀fún ni. Hadith àtàlọ́gbà hadith wà lọ́dọ̀ Ànábì Abdullahi ibn Abbas. Ẹmọ tó fi takò hadith wọn, hejì Abdullahi ló fi takò hadith. Ọmọdún mélòó Ànábì? Abdullahi ibn Abbas ọdún mélòó wọn bí? Ó kọ ọdún 3 tí wọ́n ṣe jíra Nabi Abdullahi ibn Abbas. Àdéṣ bẹ́ẹ̀ lọ́kọ́ ni. Abdullahi sí ń gbé àdífì wá, éjì rẹ̀ òfẹ́ ju ọdún 6 lọ. Oníwọ̀n bá nábi pé wọ́n fi éjì rẹ̀, ó sàṣàlàyé ara bí ó sì àti àṣìṣe ó sì àlàyé tó ní ìwálá ìwé nǹkó báyìí ni. Ó fẹ́ tó fẹ́ jì méjì lè káwọ́. So àwọn ṣíà wọn gbogbo ẹ̀rí pé gbogbo àwọn ẹ̀rí tó fẹ́ mú wá, wọ́n ti rẹ́dì kalẹ̀ fún pé báwọn sí lọ́rí, báwọn sí lọ́rí, báwọn sí lọ́rí. Ìyẹn ló fà Al-Imam Muhammad rahimahullahu ta'ala, wọ́n wá pé sáwọn wọn mẹ́rin wọ́n ti máyà Kùránì, wọ́n ti mahadithu láwọn wá ní pé àwọn oníkó bàtà wọn kalẹ̀ tó bá wọn ṣíà lásìkò ànábì, wọ́n ti gẹ́nì yìí, wọ́n máa jí bàtà kó. Àgbà àfá àwọn ọlọ́pẹ́ ní àfá tó lọ lọ́n ẹ̀yìn àfá sóyẹ̀ máa parọ́. Sí sí à ń bẹ lásìkò ànábì ni? Wọ́n ló ti wá tán. Bí ṣíà bá ti sí láti ànábì kí lásán fẹ́ wọn sọ mọ́? A jẹ́ pé in tí ó bá sẹ́sì lójú ayé ànábì sí oní ayẹ́sì lẹ́yìn rẹ̀ ni. Ṣùgbọ́n arúgbá sọ ọdún báwà sí wé nínú. Bá fà sí wé nínú. So ẹlòmí ò ní dẹ̀lì lẹ́bí ráwọn àfáà súnnà wọ́n àwọn ọ̀nà tó wọ́n fi ń fúnyàn ní àwọn evidence. Wọ́n pẹ̀ àwọn kan ní al-adillatu ash-shar'iyya. Àwọn kan bẹ àwọn onímọ̀ gítán nìkan sínú ẹgbà nìkan sí lẹ́mọ̀ fún lẹ́rìí Kùránì hadith oní òfin gbọ́. Àwọn kan bẹ al-adillatu al-aqliyya ní tí lákàí ní lákàí ní ẹgbẹ́ ẹ̀kọ́ àníkalẹ̀ wọn ní gbọ́n wọn nígbà. Lákàí ní. So bil hujjati wal bayan, ẹni tó bá fẹ́ pèpè síbi ẹ̀sìn ó nídi hujja, ẹ̀rí. Ìta ń pè lẹ́rí, qala Allahu qala Rasul qala sahaba. Ó wà lè sí àlàyé lórí ẹ̀, kẹ́yàn mọ́ àlàyé sí, kẹ́yàn níbi kalẹ̀. Wal jihad ẹlẹ́kẹ̀ẹ́tanu lára àwọn nǹkan tí ẹ̀sìn Islam ó fi borí gbogbo ẹ̀sìn tó fi rán Nábì yóò ṣe jihadu. Jihadu ṣe yọlẹ̀ o. Jihad wallahi kò ṣe yọlẹ̀. Ó kàn lè pẹ́ dé. Ó sì mọ́ jásìkò sí wáyé. Àmọ́ pé kẹ́nìkan lọ pé ká gbé wá sí jihadu kalẹ̀ ká má sí má à ń tanra wa ní. Kò sí solúsàn jihadu ni. Jihadu ni. Àmọ́ jihadu táwọn ṣe nísìn ó làwọn ṣe kalẹ̀ yìí. Àwọn tó bá ń bọ̀ lẹ́yìn wa làwọn jà jihadu bọ́m̀bù. Àwọn tẹ̀lé jẹ́ bọ́m̀bù ní táwọn máa ṣe lọ lẹ́yìn. Àmọ́ Islam padà jápọ̀. Wallahi. Islam padà jápọ̀ ní pé àwọn gẹ̀fẹ̀rí náà wà padà papọ̀. Yóò ti wá níbi kan pé àwọn mùsùlùmí máa sá lọ bẹ̀. So ìnira tó fi ká mùsùlùmí kò sílùú tí ò ní padà kàn. Kò sílùú ní padà kàn. So ń náà wọ́n sì fi ràn Islam lọ́wọ́. So bí jihad. Àmọ́ lásìkò tá wà yìí kò sí jihadu bá o. Àmọ́ àtakò, àmọ́ kí sásìkò yìí gbogbo ẹ máa ṣe jihadu bán, jihadu bọ́m̀bù ká pààyàn lónìí. Wallahi minhaju khawarij jù ẹni tó sì ṣe lọ́sọ̀ọ́ Usama bin Laden. Gbogbo àgbákò táwọn yẹn bá rí bẹ́ẹ̀ nítorí jáde kìyàmá yóò máa pín bí ẹsẹ̀ rẹ̀. Òun ló ṣe lọ́sọ̀ọ́ báyìí. Àwọn míì náà ti wá bí fọ́ rẹ̀ tí wọ́n lé tó báyìí. Kọ́lá àwọn ọmọ láyé dì sí tí wọ́n bóyá pé àwọn làákà yìí àwọn náà kọ́ gbé fara wọn yàn bí kínàpọ̀kùnrin yìí, Faisal. Faisal wà láyé àbí? Ó sì wà láyé. Àmọ́ jihadu sí jihad, al-jihad bil-qalam. Tá a bá fẹ́ ṣe jihadu nísìnyí, kọ́lámù ní o. Torí kọ́lámù ganá fi ń bá wọ̀nyẹn jà nísìnyí. So jihadu tá ṣe in tó bá bára wọn mú ní má bá lò bá wọn lò sí kí nìyí, àwọn lò bá. But kí ló lò fún wa nísìnyí? Pen.
Wọ́n ń kọ nǹkan náà fi ń da ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ mùsùlùmí lúlẹ̀ rí. So lọ́jọ́ pé a nídìí mọ̀ ẹ̀yìn ló kọ̀ọ̀kan. Ọ̀ìkátà iná bá kọ́ ni ẹni tí bá ń kà á ẹfi tọ́pọlọ rẹ̀ sí ni. So kíyàn sì kọ nǹkan ó sí àǹfààní gan o. Ibi tí dáwà nǹkan kíkọ́ máa ń dé tẹnu òdébẹ̀. Tààrà ló kọ tíra yìí? Ibn Taymiyyah àwọn dà lónìí. Káríkẹ́sẹ̀ sí kẹ́sì lè ti bàjẹ́ gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kẹ́sì táwọn yẹn ti ṣe níjọ́ kan, àwọn àbá Abdullahi wọ́n tẹ̀lá, wọ́n sì gbìyànjú jọ kan, wọ́n láwọn fẹ́ gbogbo àwọn kẹ́sẹ̀ tí Alájá Abdullahi wọ́n fẹ́ kó sínú kílẹ̀ pé kílẹ̀ lóní sí CD. Ọlọ́wọ́ ní pé lápá wa. Wọ́n sì gbìyànjú ẹgbà àwọn tẹ̀lẹ́ sì gbìyànjú ẹ̀ káwọn ṣe ìròrí gidi ni. Àwọn kẹ́sẹ̀ tí ní sí táwọn àbá fi ṣe kẹ́sẹ̀ tí fi ṣe kí ní sí àwọn ìgbọ́ mọ́. Ẹlùmẹ̀tẹ̀ nílé mọ́. Pẹ̀lú táyà ń gbọ́ nísìnyí ó ní ṣùkí àwọn kẹ́sẹ̀ àwọn àti ní sí tó máa sàǹfààní. Àmọ́ tíra agbọ́rọ̀ kan lẹ́nu àwọn dr. Akóre níjọ́ kan, wọ́n lẹ́nìkan lọ sáà nílùú kan, ó wá jẹ́ Islam Christian. So ẹbà ẹnìkan wà rẹ̀ pé àfáà súnà ni ó máa ń dàmú rẹ̀ gan, máa ń dàmú rẹ̀ pé àfáà súnà ọ̀gá àwọn èyí fi lọ́rùn lẹ̀. Gbátẹ́ni á fẹ́ lọ tó fẹ́ parí sáfíìsì, kálukú wọn bọ̀ lẹ́bùn, kálukú bọ̀ lẹ́bùn. Àfáà yìí náà wá rámpù wé, wọ́n rámpù wé kiri kan, wọ́n rámpù ẹ̀fún. Wọ́n gbà tó délé báyìí, ẹni ẹ̀ padà sọ kí sọ ara rẹ̀. Ẹmọ̀ ìgbà tó rí gbogbo ẹnu ẹrù tí àfáà yìí ló kọ́kọ́ já ọ̀rẹ́ rẹ̀ nú. Ìgbà tí ó rí báyìí dé, ó di comparative, ìwé comparative ni. Ó wá rí ẹ̀ àfáà yìí sá, ó kàrà jù ilẹ̀ ni. After some year, bí 11 years ago, ló kàn tún lé bí ẹ̀rọ ìwé yìí rẹ̀ wà gbogbo kò ká ìgbà kò sí níkà, ìgbà wọn lè mọ́kà, ó kàn gbé kalẹ̀ ni. Yíò tẹ́ káwò ó ní mọ̀sùlùmí káwé inú ní tó sọ̀rọ̀ di mùsùlùmí nù, ní tó sọ̀rọ̀ di mùsùlùmí nù. Ṣe ká kíkọ́ sí pàtàkì púpọ̀, bọ̀dẹ̀ gbọ́rọ̀ nímọ̀ lẹ́yìn tó fẹ́ kọ́ ni. Kí púpà tó wà bọ́ ní tó wà bọ́ yára tó wà ní máa kọ́ nǹkan ọ́ nímọ̀ lẹ́yìn tó fẹ́ kọ́. Wàláì, ẹwà brother Rashid, afá Rashid, ó gbìyànjú púpọ̀, ó gbìyànjú gan. Gbogbo bẹ̀rẹ̀ súnà rẹ̀, ó nígbà tó bẹ̀rẹ̀ súnà, gbà tó bẹ̀rẹ̀ súnà ló bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Tàbáníká bí àfá Rashid ó bẹ̀rẹ̀ súnà nísìnyí, gbogbo ẹ̀fà ló fi báyá àwọn sọ̀rọ̀ 10 years ni àwọn àrùfẹ́ ló fi kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kò sì dáwìrì, kò dáwìrì ìwé ẹ̀kọ́ tí ń kọ́ dó. Ẹ̀kọ́ tó wá ní ẹ̀wọ̀ olóṣè asòfíà, asòfíà ẹ̀ tí rí o ẹ́ Sufism ó wà lọ́dọ̀ mọ̀ mẹ́rin, ìwé tó dáa ní lóòótọ́ èbó ló fi kọ́, but ó ní knowledge nípa gíní yìí, nípa Islam. So tàbí fẹ́ kọ́ súnà, a nídìí ká kéwú sí. So jihad tá a nídìí nú kí wá sí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a kàwé, àwa la lọ́pọ̀ sí ti jù. Ẹlòmí ó gbaládájú àfáà tó kéwú lọ lónìí. Ẹ̀yin tẹ́ kàwé ní sí ẹ̀yin lọ́pọ̀ sí púpọ̀. Ìtọ́kọ́tọ̀ kù ní pé tẹ́bí pọwọ́ sí tẹ́bí ní sọ̀rọ̀ fún yín, ẹ wá lọ kéwú. Kéwú tẹ́ wá ní òun ní tẹ́ tí wá kéwú ní ìwé láti wá kọ́, ẹ máa fẹ́ rí sí, ẹ máa fi kéwú sí rí sí, ẹ máa wá kọ́ wèé. Torí ọ̀pọ̀lọpọ̀ ní sí ọmọ Nàìjíríà mélòó ló kéwú? Ẹ́ máa kọ̀ ní máa kọ́ lọ́rọ̀ ìrìn ìlú ọkà. Àmẹ́yìn tẹ́ kàwé ní ẹ wá sọ́jìwé, ẹ wá gbé fáyé. Bí wọ́n ṣe wà ní sí àìmẹ́yẹn tí ń ṣe súfí padà kó omi súfí bá kàwé àfáwọ̀ sí ìròyìn. So bil jihad. In tí Islam ó fi hàn ju gbogbo ẹ̀sìn lọ, in tí súnà ó fi hàn ju gbogbo fírọ́kù lọ, bil hujjati wal bayan wal madha wal jihad. For jihad ti sin al jihad bil qalam, pen. Àwọn èèyàn kọ̀ọ̀kan lẹ́fí ń takò Islam o. Tábà ń sọ kíkọ̀ọ̀kan nísìnyí, ó ti wá rọrùn. Ẹlòmí ó kàn jòkó sí ní Facebook, brother mi ó kàn jòkó yóò mọ́ lálàsí ẹ̀mí ara rẹ̀ lórí Facebook.
Kí ní sí rárá dá ìgbàtọ̀ nímọ̀ àwọn àmì ìkan lẹ́yẹ kọ́ sí pẹ̀lú Facebook yìí tí ó sàfà nípa àwọn àlèwọ́mọ̀. Ẹnìkan ní sọ fún mi lọ́sàn ìgbàta kí jùmọ̀ tán, ó bá mi lọ́kàn jẹ́ díẹ̀. Ẹni sì kò nímọ̀ ni, kò mọ́ fẹ́ tàpá mẹ́ni yẹn. Ẹni yẹn lọ ó post pé ní gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ẹ̀tẹ́lẹ̀ wọ́n lọ pé ní Ìlọrin ni. Wọ́n sì ní gbogbo ilẹ̀ Yorùbá èèyàn mẹ́rin làfà súnà ní gbogbo ilẹ̀ Yorùbá. Àfà súnà mẹ́rin péré lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ẹ̀dàkùn ṣe pé tẹ́tẹ́lẹ̀ ẹni tó jẹ́ àfà àwọn tó kọ́ bẹ̀rẹ̀ olórí yìí, òun ní gbogbo Ìlọrin lọ́sẹ̀ tẹ́lẹ̀, ó ní gbogbo Ìlọrin kò sábà súnà kankan lọrin. So definitely ìgbà tó ní kò sábà súnà kankan lọrin òní òun tí ń sọ̀rọ̀ kí lòun? Torí àwọn ẹmọ làákàyè àwọn mídíà, àwọn ẹlẹ́gbẹ́ o. Ṣẹ́kọ́ tí ní kò sábà súnà kankan lọrin? Kí lòun? Àfáà ní kí wọ́n ní sọ fún wa? Ẹ̀ àà òun gan ní ẹ̀wọ́n ní kọ́lá sí ìdàfún àfáà ìyá rẹ̀. Bí Jàbàtà sí bẹ̀rẹ̀ àgbákò rẹ̀ nù. Ó ní kò sábà súnà kankan lọrin lérí mímbà ló ti sọ. Lérí mímbà rí mọ́sá sí àfáà súnà ló ti sọ. Wàláhì ó ní kò sábà súnà kankan lọrin. Kí ni wọ́n sọ? Àfún nìkan sọ. Àwọn méjì wá ní, àwọn méjì ni. Òun àti kíjí rẹ̀, àwọn náà ti gbèrò, wọ́n sẹ̀ gbèrò rí burúkú wọ Ìlọrin ni. Ní sí wá jẹ́ kí àgbákò Ìlọrin máa ń bẹ̀rẹ̀ báyìí. Jàbàtà bẹ̀rẹ̀ àgbákò tí Ìlọrin ló ti bẹ̀rẹ̀. Àwọn lẹ́yìn tó bẹ̀rẹ̀ tí wọ́n ní sí àgbákò wọ́n bẹ̀rẹ̀ lẹ́lọrin. Wàláhì tí ń tẹ̀lé lè Yorùbá. Ẹni á post ẹ̀, ó pẹ̀lú padà jáde sí ó fi ajẹ́ mẹ́rin. Ó lábà súnà mẹ́rin lọ́wọ́ lọ́rin nílẹ̀ Yorùbá. Ẹsà mọ̀lẹ́ Yorùbá ti pọ̀ tó. Ìkan lẹ́kọ̀ọ́, ìkan lóṣogbo, àìkan lẹ́kọ̀ọ́, ìkan ní Ògbómọ̀ṣọ́, méjì lọ́rin. Dr. Amir Sheikh Najimudin Salafiyun, àfáà súnà ní gbogbo dáadáa. Sheikh Najimudin àfáà ni wọ́n dúdú dáadáa. Hafidhahullah wa ra'ah. Ẹlẹ́ẹ̀kejì Sheikh Dr. Sarafuddin. Ẹlẹ́ẹ̀kẹta tẹ́lẹ̀kẹrin ó wá pàwọn àfáà rẹ̀ síbẹ̀. Dàúdà pupa, Dàúdà dúdú. Dàúdà ni, mọ́lẹ̀ bí Dàúdà ni. Àwọn Dàúdà ni. Ó kọ tán pèjọ wọn ní sínú àwọn Dàúdà ni. Ẹni tí ó sọ fún mi ní ìpọ́tù fún mi kò ti yé mi àti Dàúdà ni. Dàúdà ni. Ẹgbẹ́ tó Dàúdà ni. Wọ́n Dàúdà dúdú àti Dàúdà pupa. Àgbákò. Mọ́ tó pé ẹni jẹ́ Dàúdà ni. Dàúdà ni. Àwọn méjì wọ́n ti kó àgbákò, wọ́n ti tó kó àgbákò mi ọ̀rọ̀ báyìí. So mo sọ́njò ní ìmí ti sọ. Gbogbo àtàbá wà ní gbogbo ọ̀nà mọ́ndéètì ọlọ́nṣọ́gbó kúntú apálára kásọ́ra àti dúdú wọ́n ti yí àgbágbò bá. Òun sọ báyìí, ó ní gbogbo àwọn àfáà pápátá dèbèrí ni wọ́n, ó lé ń bí díà ní gbogbo pátá. Ẹni wọ́n kọ́ sí pé ó wá ní aláró, ọmọ kéwọ́n yìí ló ó wá sọ ní ó ní but aláró àtàfà Sàrùmí àtàwọn yòókù wọn pápátá ń bí díà ni wọ́n. Wọ́n èsì alùsùnà, wọ́n èsì Sálàfí. Nǹkan tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ pé, nǹkan tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ní Sálàfí lòun o, òun sì takò Jàbàtà, òun ò gbà pé kó bídíà kúfúrù ní jẹ́ kó ti yọ ẹkùn Jàbàtà nù. Nǹkan kan náà ní ẹ̀yìn kan tó gbé sísẹ́mù jáde ni. Àfáwà Sadlan rahimahullahu ta'ala, wọ́n ní bídíà Khawarij, wọ́n lọ aṣọ tuntun mi ló gbé wọ́n. Gbà tí Jàbàtà gbé wá, aṣọ mi ló gbé wọ́n, ẹ̀yìn náà tó gbé tí wá nù, aṣọ mi ló tún wọ́n nísìnyí. Faisal aṣọ tuntun díẹ̀ tí ẹ̀rọ ti Jàbàtà. So ọlọ́kùn sáàmúlá lọ báyìí jẹmọ́ múlá lọ báyìí. Kí ẹni gbogbo lẹ́yìn bá pápátá bí lẹ́yìn bá ní tó àfà mẹ́rin péré lájàbá súnnà. Daudan àti Sheikh Nobijin àti Sharafuddin. Náà àwọn méjì àfà súnnà ni wọ́n. Ó ní but àwọn Dr. Aláró akóre. Even àwọn Dr. Aláró ó sẹ̀ fi Dr. Aláró síbẹ̀ ni. Tẹ́ẹ̀tẹ́lẹ̀ wọ́n sì yọ wọn kó. Gbogbo àwọn àfáà yòókù wọn ti kọ́ sílẹ̀ ti pẹ́, àwọn kakúrìbó. Àwọn òtẹ́ jẹ́ mùsùlùmí lọ́rọ̀ wọn láyé rí. But èyí tàn sọ recently, Tàwọn alárò tẹ̀ tí di pé oṣù 3 sí lọ, wọ́n náà kú kíbọ̀, ó sì kí náà kíbọ̀ náà yẹn. Kọ́lọ̀kọ́ sàmàlá lè sọ́f gẹ́bà tí ma ń sọ mi ọ̀rọ̀ tí wá, kò sí bàbá wọn ṣe rí o, yóò ní kọsẹ̀. Yóò ṣe gínì yìí? Yóò ní kọsẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, aburú ń bẹ́ bí àìṣètò. Àìṣètò tí ma ń bí olójà lára àwọn eléyìí. Wàláì, àìṣètò ló bí fún wọn. Àìṣètò ló sọ àwọn aláṣejù. Ẹ máa omi táṣejù bá ti wà, àìṣètò ní ma ń kọ́ sí ẹ̀. Ìgbà tí Jàbátá, àìṣètò ló bí ní ṣàrárí jáde. Àwọn eléyìí àìṣètò ni. Àìṣètò táwọn rí lára àwọn àfà. Bọ̀ kí lẹ́kọ́ wọ́n ṣe? Àfà ìtẹ̀kù sí ókù díẹ̀ káàtó, àbí ẹ̀kọ́ ni? Wá ní wọ́n ṣe bẹ́. Ẹnìkan pé Dr. Sarafudin, Dr. Fadlullah, ó pè wọn lórí fóònù. Ó ń sọ̀rọ̀ pa àwọn Khawarij. Dr. Falẹ̀ wọ́n fà ilẹ̀ fún kọ́lọ̀ kó bá sọ Dr. Fadil kó bá sọ́sẹ̀ dáadáa. Ara wọ́n fà ilẹ̀ fún. Mo fẹ́ lè ní ìrìn tó lè fà ilẹ̀ fún yẹn bá ń tó. Wàláì, wọ́n fà ilẹ̀ fún gan ẹniyẹn sọ̀rọ̀. Àyè tán fílẹ̀ fún ó súnmọ́ kó sí bọ̀bọ̀ yẹn. Torí gbígbóná lọ ń gbé bọ̀. Wọ́n á dẹ́lẹ̀ fún, wọ́n á fún ní àwọn èyí tó ní agbára. Dókítà wa sọ pé inú àwọn máa ń dùn tán bá rí àwọn ọ̀dọ́ tán bá nípa ẹ̀sìn, tán bá ní àkólé ẹ̀sìn. Ó ní àmọ́ o, ẹ̀ ń sọ̀rọ̀ nípa al-hudur bil jal, ẹfún yẹn ní ọlọ́dúrú, ẹfún yẹn ní ọdúrú, kémọ̀ sọdún kan, kémọ̀ sọgún ọdún. Ó ní wáyé pé gbogbo ẹni tí ń pèyàn sí ojú ọ̀nà tọ́lọ́run ọba, dápé èròǹgbà rẹ ni pé àwọn ẹni ìwé kan fẹ́ kán kò lójú ọ̀nà àánú. Ìkọ́mọ́tò wújà tó ṣe lé wọn lórí kò ní jẹ́ kan mọ́. Tó bá fún wọn lẹ́rìí ìfò tó gbà, ọ́tún bóyá àlàyé mi ò tó ni. Dókítà wọn pé èmi máa ń gbà pé àlàyé mi ni ò tí tó fẹ́ nìyí, nítorí tó ra mú ni. Ní ò jẹ́ káwọn tí rẹ ni táwọn rọ̀ pé ẹni ìyá ó ti dìgèdè rí. Òun ti jẹ́ káwọn orí. Àwọn pé ohun ò tí múra tó ní tó ké èròǹgbà tẹ́lẹ̀ pé ọfẹ́ yóò ní Abú tó wà. Ọwá gbọ́nà ikú wọlé ọ̀tún tó ra mú ni. Àkíyèsí láwọn èèyàn nídìí. So kọ́lọ̀ kó sàmọ̀ná wa. Ibi tá ti lọ jẹ̀mọ́ ẹláwùtọ̀ Ọlọ́run. Mídíà àbílẹ̀ pé méjì àbílẹ̀ kan wọlé yìí, ẹ jẹ́ á lò dáadáa. Ẹ jẹ́ á lò dáadáa o. But ìmọ̀ láti lò àwọn àwọn sáfúnmọ̀ báyìí tọ́ Ọlọ́run. Ìmọ̀ láti lò. Irú ẹni bọ̀bọ́ yìí nísìnyí, òun ò rí tí èkó lójú nísìnyí. Ìmọ̀ náà sì ni. So jihad táwọn ọmọ jà nísìnyí, jihad kọlámù ni. Jihad kọlámù ní wọ́n ń bẹ níbi ẹ̀wọ̀n íntánẹ́ẹ̀tì títẹ̀tọ̀ tẹ́nẹ́ kọlámù náà ni, ọ́sà ti kọ́ síbẹ̀. Bí tó ń post ní sí mọ́ lọ́nu. Káwàrẹ́ ni tí ó sì rọ́dù fún, wọ́n wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé táwọn ẹni yẹ fi sálù sí tó bá tún sọ̀rọ̀ mí ní sí, kí ló fi dìfẹ́ndì rẹ̀? Ẹlọ́pàá ẹmẹ́jà fi mọ̀ sí. Tó bá bọ́ fáwa, ẹmẹ́jì bọ́ fáwọn ọmọ wa o. Bákan náà, aljihad, jihad táwọn mọ̀ ní sí, aljihad bil lisan. Àwọn àfáà ní jihad táwọn lò ní sí ẹnu ni, àmẹ́nu rìn bí kíkọ. Àmẹ́nu náà gbìyànjú mẹ́ èyí táwọn náà sọ ìgílá fi ṣeun tẹnu náà nù. Àmọ́ kan tí ẹ bá kọ ibi tí ó rìn dé kò dàbí tẹnu. Jihad tẹ́ tàṣẹ ní sí àmọ́ ṣàlàyé sí báwọn èèyàn ni. Ẹgbẹ́ fẹ́ ṣàlàyé sí báwọn èèyàn náà, kí ló fi ṣe? Ṣe bímọ ni. Àwọn bídíà àti síwáyì, àwọn náà sì gbóná. Àwọn bídíà àti ń bá lò láwùjọ tó wáyé sí alágbàkò ni wọ́n. Àwọn bídíà tẹ́ pé wọ́n mú àyà Kùránì, wọ́n ti wá lálàsí rẹ̀, wọ́n ti lọ lọ́rùn, wọ́n ti wá pé eléyìí bẹ́ẹ̀ bá ti dé agbára ìlọ báyìí fún wọn. Láwọn ọmọ tán kúrò káàkiri, àwọn ọmọ Egypt tán parí ní Mísírọ̀, àwọn náà lọ dá ẹgbẹ́ Mísírọ̀ lẹ̀, wọ́n wá lọ kóra wọn jọ, wọ́n wá fẹ́ máa sọ àwọn èèyàn nù.
Ìmọ̀ ní fi kojú wọn o. Bí o bá nímọ̀ tí o bá kánlù wọn wà láì ọdọ̀ ìdí ààrẹ o. Ìmọ̀ ni. Àwọn ń fáwọn èèyàn nọ́mbà wọn ní every Friday. Every Friday. Lórí jẹ́ pé wọ́n bá pè inú oko, inú oko, inú oko. Tẹ́gbẹ̀ẹ́ mọ́ bọ̀ wá. Àwọn kan pé ẹ̀rọ̀kùnrin ẹgbẹ́ ẹni pé ọ̀rọ̀ kúnlẹ̀ ní nílùú wa kọ́rù kókó lọ lọ ọmọ lọ́wọ́. Ẹ̀wọ̀n aró kókó wọn mọ̀. Wà lẹ́wọ́ débi ọba àlùmísírí bẹ̀rẹ̀ inú oko. Tó pé every Friday náà ju fọ́ọ̀nù lẹ̀. Kẹ bá tẹ̀tẹ̀lẹ́ àrùn wá ní kẹ má kúnlẹ̀ ẹ̀sà pè wá. Tí mo sójú níta lọ sókò kánjọ ní inú ìwọ̀n wà látẹ̀kó ni. Wọ́n wá sọdún. Nílùú wọn lókó inú oko ń jìnnà bá. Bí bá dé òkè òsì, ọ̀kadà tí yóò gùn, ọ̀kadà sísọ rẹ̀ lè yóò gùn débẹ̀. Àní wọ́n ti wọ́n lù ní wá. Tára lọ bá akọjá ilé apá sọ̀rọ̀ ní bá. Ẹgbẹ́ ẹ̀rọ pé inú oko ẹ̀rọ inú oko lálọ́ láyé fẹ́ mọ́ bá bọ̀ wá sí àwọn ọmọ mísílá bá mẹ́ wọ́n mísílá ibò kí ló wà níbẹ̀. Wọ́n máa sọ nọ́mbà wọn lẹ́yìn everybody ní wọ́n náà mísílá bá mẹ́ àfáà ní ẹ̀wọ̀n lè gbà bẹ́ẹ̀ àwọn mísílá ibò. Ẹ̀tẹ́ ìpánà àfáà ilá àlẹ́ bàmí àwọn aláṣìmọ̀ ìlà pàwà bẹ́ẹ̀ mo ní ẹmọ́ yìí lójú àwọn ẹbá àwọn mísí mẹ́ o. Àfáà bọ̀ wá sí ò bìlífù pàtàkì jòkó àìdí àfáà àwọn mísí yọ ni. Ẹ̀sí wáyà alábàkó bá ìtọ̀ náà àfáà tó pé alọ́gẹ́ ẹ́ olówó tí ilé yìí láyé èkó lówó ìlú àwọn àgbápẹ́ mídíà mẹ́lẹ̀ wọ́n máa lọ lọ́rùn fún yín ni. Wọ́n máa lọ lọ́rùn fún yín ni. Wọ́n máa lọ lọ́rùn fún yín ni. Wallahi alazim. Ìyẹn ní dìmà. Nígbà tí mà tí wọ́n pàdé last hadithi dání Mu'adh bin Jabal. Ibi tẹ́mi ha wọn mọ́nù wọ́n láti sọ̀híwò ní ó tẹ̀ ti dá. Wọ́n kọ́kọ́ sọ wọ́n ní sọ̀híwò lóòtọ́ àwọn ti dá. Mi wá ha wọn bẹ́ẹ̀ ibẹ̀ mi wá takú sí. Ibẹ̀ mi wá takú sí. Àdísì sọ yẹ padà sí àdísì yìí. Ibẹ̀ mi wá takú sí. Wallahi alazim. Mo tó wà bọ̀ wá sí mo náà àwọn pípò yìí. Mo ní mo láwọn mẹ́sìrí wọn ò ṣe múra fún. Pé yìí lọ bá wọn mẹ́sìrí ṣe mọ̀ná kọ́sà kọ́ wá múra lọ́wọ́ ọkàn dàmà rẹ ni. Sáà ti lọ dé ibi tọ́lọ́ bá dé kọ́ bá yà wọ́n pọ̀ ní gbátá padà dé ẹ̀bá ìdé àdísì tó ní sọ híwù ní àbí? Àdísì náà lákọ́kọ́ ká. Ó dìbà ìdé àdísù yìí máa sùtẹ́ ní ọgbà àdísù yìí wá. Ó ní gbogbo àwọn afá kọ̀tàkọ̀tàkọ̀tọ̀. Ìgbà tí wọ́n kọ̀tàn rẹ̀ wọn ò sọ pé ó dé Ṣáàmù rí lójú ayé ànẹ́bì. Ẹ̀yìn ànẹ́bì ló dé Ṣáàmù. Kí ló fẹ́ sọ? Àfábọ̀ sí Ọlọ́run bá ṣe àlékún lákàyè fún. Ibi tẹ́bí ti mi ò lọ. Wọ́n ní irú àgbákò àwọn làwọn ìdó ọlọ́ mo ti lọ gbáà. Afáà ní kí n sọ̀rọ̀, mo ní kí lẹ́ni tẹ́sọ̀. Afáà ní àwọn àfáà bẹ̀rẹ̀ rọ̀. Àfáà sí ní báwọn kọ̀tàkọ̀tọ̀ bá sọ, àmọ́ gbogbo àwọn àfáà súnà gbà pé àdísì sọ yíwù ni. Wọ́n láwọn náà ní sọ yíwù kọ. Ìkàlẹ̀ rẹ̀ ṣiṣẹ́ pé kò gbé ní sọ̀rọ̀ rí. Wọ́n á ní àwọn fi tìwá síwájú ni. Mo fọ́lọ̀ múra. Ẹgbẹ́ àwọn olè obìnrin náà. Torí àdísì yẹn ó fẹ́ ní pọ́blẹ́mù nú. Àwọn bọ̀ wá sí pé ẹ sọ àwọn àfáà tó máa ní dọ̀ ìfún wa. Bẹ́ẹ̀ ni gbàtọ́ pé ẹni yóò dé Sáàmù rí, kí ló fẹ́ kùn? Wọ́n ní akàfẹ́ dàmú ìdí ẹni, wàláì, mo fọ́lọ̀ búra, wàláì, akàfẹ́ dàmú ìdí ẹni. Èsù burúkú làwọn náà. Tábálọ lálẹ́ bá ó ti tánù wọ́n nínú ìbìlàdísì yẹn. Kí làbá lò? Kí làbá lò? Ìmọ̀ ní àwọn mídíà, àwọn lẹ́ sẹ́rí èmi ò gbọ́gbà gbákò tí wọ́n dé. Sẹ́rí bá ṣe sọ ní sí o, wọ́n tún lọ wá mẹ́ta sí o. Káàrò pé ẹ̀tọ́ lọ bá àmì ní sí rí, ẹ̀lọ bá sí ọ̀nà kọ́sà, ẹ̀fẹ́ bá dénú, wọ́n ní ìdíkọ kàtílà kankan bẹ̀lọ́, bọ́ lọ ní kọ bẹ̀lọ́. Nísìnwá wọ́n sàwọn àdìsí yẹn kankan, ó ní àwọn àdìsí méjì, òun ní ojú kan rí bí lọ. Àdìsí tí àwọn àtànà sí àtijọ́. Àdìsí ti Mahab àtàdìsí àwọn rànkó méjì méjì wọ́n lọ. Wọ́n tí ìṣẹ́ bá kan sọ̀híwò èjì Àmọ́ wọ́n fẹ́ lọ. So àwọn bídíà tá ń bá ilá àwùjọ wa yìí, mo fi Ọlọ́run búra, àwọn bídíà tó ń wá ìmọ̀ ni o. Àmọ́ ìmọ̀ tí wọ́n ń kọ́, wàláì, wọ́n gbé kalẹ̀ báyìí pé afẹ́ fi máa fi yí súnà ni. Wọ́n béèrè pa ọ̀rọ̀ ṣòkòtò. Wọ́n ní ṣòkòtò àwọn ọlọ́gbà pé Ànábì ní ṣòkòtò kó sókè yìí kó lókè. Àmọ́ kí sọ́rọ̀ yẹn. Àbábù wá síbẹ̀ pé kí ni síkà tó mú wá? Ó ní no, kí náà pè súnà? Ó ní káfà divine súnà, àfá divine súnà, wọ́n á divine wọ́n èwo náà, àní súnà ní èwo lọ́dọ̀ àwọn àdìsún. Ṣẹ́gẹ́ ti sí kí wọ́n mọ́ ní mọ̀ pé ọ̀tọ̀ ní súnà lọ́dọ̀ muhadithun, ọ̀tọ̀ ní súnà lọ́dọ̀ fuqaha. Sẹ́gbọ́n gbọ́sẹ́gbẹ́nu, ọgbọ́síkọ́nànù, ọsọ àlúmọ̀nù, ọkọ̀rọ̀kọ̀ sí máa lọ ọ̀fẹ́ ya. Fẹ́ ní alábà tí ó dìfẹ́ndì wọn ni o. Àfá ògbà fún wọn dé. Ọ̀dà súnà lọ́dọ̀ fuqaha, àmọ́lé ìlọ́dọ̀ kìíní ni, wọ́n láti sí ọ̀rọ̀ anẹ́bí èsì dandan. Aláì. Wọ́n ní ànẹ́bí ọ̀rọ̀ anẹ́bí wọ́n ní kìí sí dandan. Wọ́n ní káwọn ọmọ máa dìsí wá pé ọmọ náà fìnárì wọ́n kọ́. Àà fìnárì anẹ́bí àtàgbákí nǹkan ó kàn fi dẹ́rù bà wọ́n ni. Àwọn bọ̀ wá sí wa máa dìsí kan wá. Ìgbà tán wọ́n pé àwọn sẹ́rí ó dákẹ́yàn kéwú. Aláì. Wọ́n wá ní pé ṣòkòtò tó bá kọjá kókó sí ànábì ni yóò wọ̀ná lóòtọ́, àmá àdísì kan tí ṣàlàyé rẹ̀. Ẹni tí pẹ́ tí ẹ bá ń wọná, tí bá ń wọlẹ̀ kùyàlá ní ti gbéraga ni. Òun ànábì sọ tó má fún ẹláka bá wọn kò jù yóò lọ. Kùyàlá òun ni tafsiru àdísì Abubakar Siddiq. Látà bá débẹ̀ ọ̀run mo jòkó rí àwọn àbákùnrin àwọn yìí ó ti sú mi, èmi ẹ̀fẹ́ bá inú wọn máa ń bí mi ni. Àsáfàbí wá sí ohun tí ládìsì kan wá tọ́jú rẹ̀, ó tọ́jú ẹ̀ ní the head. Mo ní àbá sí ẹni tẹ́sọ́ oníjẹ́ kan lọ́nà. Wọ́n sì ń pí ọ̀rọ̀ sọ ìgbà tí kọ́ àrá sọ láàstì, àbá kan agbádìsì jáde ni. Àdìsí wa nù yàbí sọ lẹ́hìn kò ló tẹ̀lé àdìsí fún Abubakar Siddiq. Ànábì wá rí ẹni kàdìsì ẹgbò díẹ̀. Ó ní pé àdìsí sọ pé ṣòkòtò ẹni yẹn ń wọlẹ̀. Ó wá ní àdìsí sọ́lá, ó wá ní àdìsí sọ́lá, ó wá ní ìta ń pè ní kùyàlá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, òun ní kọ́ gbọ́ kó sígẹ́ nìyí kó máa wọlẹ̀. Àdìsí wá sí tafsir rẹ̀. Wọ́n bá sí kẹmú. Jàmá, kí ló lẹ́yìn jàmá? Jihadu kanu. A lọ sí jihadu ní ẹgbẹ́ àkóbọn lọ. Àkóbọn lọ, àti kógi lọ, àti kóbọ̀bù lọ. Ẹni kó sì kẹsẹ̀ lọ bẹ̀. Bí gbogbo olú bá ti ẹ̀là, àfà tí ń gbọ́yé tí ò bá rẹ̀ tí ó dìfẹ́ di òun, wọ́n lè kọ̀m̀písì òun náà. A lọ yọ òun nù. Ẹ̀mí tí wà bá rẹ̀ pé àwọn èèyàn wọ́n ti gẹ́nì yìí, wọ́n rí nǹkan wí, wọ́n sì rí evidence mú wa tó tẹ́ òun náà lọ́rùn. Báwọn ilé bá ti gbà. Àwọn káà náà adíká máa ti bí dàdá dédé láwọn. Kẹrù fáwọn àfà àpàtàkà nínú oko, kí á rù fáwọn àfihàn ní ara ilẹ̀ bá mẹ́. Àwọn àfà aláṣì máa wí. Tẹ́pẹ́ tó wà aláṣì máa fi kéwú mọ̀ ní kéwú ké mọ́. Kẹrù fáwọn lẹ́bàá ní oko jìnà jìnà tí mo sọ yìí. Kò sí bí àwọn eléyìí fi fóònù wọn lẹ̀ ní every Friday. Ẹni bá ti sọ pé kẹmọ́ kúnlẹ̀ ẹ sápè wá. Ẹwọ́n jù gan lóní wá pè lónú oko tó ń lọ bú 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 bú. Lẹ́pẹ́ ẹ fi oṣù kan nínú oko, ẹ bá wọn fèsì mẹ́ o. So bá bá fẹ́ kí Islam kó borí gbogbo ẹ̀sìn, tàbí kí súnnà kó borí gbogbo fíyàtò tó kù, a nídi àkàn mẹ́ta yìí: al-hujja wal-bayan wal-jihad. Àwọn kan láti ṣe jihad nù bójú ká mélòó méjì, bil-qalam wa bil-lisan, pẹ̀lú àlàyé. Ẹlẹ́ẹ̀kẹta láti ṣe jihad, òun wá ní ọba, òun ní ọ̀nà bàyánù lọ́wọ́, òun ní kìtàbù lọ́wọ́, òun ní wá sí wọ́n lónìí jàmá irun mú lówó. Al-jihad bil-mal, al-jihad bil-mal. A fi dúkìá, a fi ṣe jihad. Dúkìá ta ní bí tí wà láti sẹ́jú alọ́run lẹ́lẹ́yìn àwọn tàbí súnnà akéré ló ń kà. Àwọn bídí àpọ̀ Àwọn ọlọ́mọ tó wá sọ owó púpọ̀ jù àwọn tó lówó wá kéré, kí bá àwọn tó lówó wá lóṣù náà wọ́n lówó, pé pé wọn náà wà láì wọn náà. Àmọ́ wọ́n kéré, bùkátà wá sí pọ̀ táà fèsì ju tí mídíà nìkan lọ. Bùkátà tá sínú fèsì fọ́ ebi yà kan lákọ́lé fún orí ilé kọ́ fún yóò ní owó tá ná fún yà kọ́lé ẹ̀ tó lé 300,000 láti kọ́lé fún yà ẹ̀ tí wọ́n jù bẹ́ẹ̀ lọ, ó di lé nípa ara tá náwó sí náà tọmọ orúkọ bẹ́ẹ̀ tó kún bẹ́ẹ̀ àmọ́ tó ti bí àníyó súwà. Ẹ wo rédíò station tó tẹ̀ dálẹ̀ ní sí ayé ẹgbó ó tẹ̀ dálẹ̀ ń tiẹ̀. Gbogbo àwọn tá ń sọ yìí ti débẹ̀. 30 minutes ni. Ẹni ní sọ fún mi níjọ́ ní Friday àbí? Eh, 1 hour ni. 1 hour. Náà bí owó. Ẹ̀ẹ́ and every Friday 1 hour. Tí Friday láti owó 1 hour. Kéèyàn wá rí 1 hour fún àwọn Dr. Aláró live program lérí rédíò àfá 1 hour. Àfáwọn àfá ńgbàtí ńgbàtí. Ah, 1 hour. Subhanallah. Kan wá rí ẹni tí subhanallah kan fà ìbéèrè lẹ́ 30 minutes mú béèrè. Bóò ní bá dá tó jẹma. Mo tẹ̀ nìkan nìkan máa ń béèrè ìlú wọn tẹ́ ń sán mẹ́wọ̀n. Mo rán púpà rí àwọn máa ń béèrè jọ ní 10 minutes táwà sí yà yìí ní 4,000, 5,000. Wọ́n ní 15,000 naira. 15,000 naira ní Sobi FM. 10 minutes. Private ni. 15,000. Wá pín sí méjì látàárọ̀. Látàárọ̀ lágo 4, 15,000. Látẹ̀yìn ago 4 wó rú báyìí, 10,000. Èwo náà ló wá sán méjì. Èyí tàà oníráwọ̀ ní sí àwọn èèyàn tẹ́gbọ́n mọ́. Wọ́n dún ẹ̀ wọ́n dún lọ́hùn. Tàwọn ń Sufism ọ̀tọ̀ lọ́jọ́ Sunday. Tàwọn mísí náà mẹ́rin náà ọ̀tọ̀. Àti tàwọn Ahmadiyya. Àti tàwọn wórówóró. Gbogbo wọn sì ní ìkọ̀ọ̀kan wọn lé súnà gbọ́rọ̀ wọn fún lé sí lọ́kọ̀ọ̀kan. Àti ìfẹ́ àwọn tẹ́ pé àwọn tẹ́ gbáwọ̀ súnà wọ̀ wá dátìlẹ̀ àdíyà làwọn gbé káàkiri wà náà tí wọn náà. Al-jihad bil amwal. Amwalu ni tá a bá ń sọ nípa bil qalam, ó nídi owó, ẹni kọ̀ọ̀kan ó tẹ̀wé. Àfáwà Jawhari, ìgbà tí Habibu, nínú gbogbo àwọn tàbí takò Habibu, náà tán fún Habibu ní èsì, ẹni tí èsì rẹ̀ tẹ́mí èsì rẹ̀ gùn tí àfáwà Jawhari ni. Àwọn àfáà kan sí bí kẹsẹ̀tì ní kẹsẹ̀tì nígbà tí èkú èmi nígbà wáyé kẹsẹ̀tì mọ́ nísìnyí. Bọ̀ tíra wọ́n ti fún mi tíra tán tí àfáà Jawhari ti fèsì fún Habib láti fatra tàlù lọ ní nílé kéwú láti last time ó fi lé 3 months ìgẹ́ ta mọ̀ sí Mẹ́kà. La ilaha illallah Muhammadu Rasulullah. Tàbí bá ka ọyẹ kó sunkún, kò sí sọ́mọ̀ mọ́kásì tí ó ka yóò sọ tí mọ̀ sí pípa bíbù ni. Àgbà pé kọ́ àmì máa ń tẹ̀lé àbíbù pẹ̀lú afọ́jú yóò mọ̀ sí pé ìfúnnà nínú. Àbáyẹ gbìyànjú. Kí ló lò? Owó ló fi tẹ ìdáhùn ibi tábẹ́ lónìí. Owó ní ìtẹ́. Ó ti kọ́ ní sìgẹ́, ó ti kọ́. Bó láyé sí àgbọ̀. Kí ẹnu àrí sí kó tó ṣe sí èbú. Ṣe fẹ́ kọ́ nǹkan ó nídi owó, ẹmẹ́ tó ń tẹ̀wé ní sẹ́wọ̀n tó ń tẹ̀wé. Ẹ tó fẹ́ wí sí atẹ́gùn ẹgbẹ́ kí n tà sọ ní sí ní ìbá bí ti sọ ní sí tàbí àtàkà ní sọ. Èmi mọ́ mẹ́ta àbí kù sí ní sí. Torí pé kí ní òun gbé òun jáde bó ti yẹ kó gbé jáde. So yóò máa àfẹ́tẹ̀ tí ń sọ̀rọ̀ ni. Bó ti ọ̀rọ̀ kẹ́kẹ́ máa sọ díẹ̀ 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 ẹ pé omi ní lò. So yóò máa gbogbo ara sọ̀rọ̀. Yóò kàn lọ wíwá kẹ́ bá lagi, yóò kàn lọ wó sí kẹ́ bá lagi sí ní sí aláìláàzí. So ẹ̀wọ̀n ní sí ibi tẹ́ ká ti máa gbọ́ wọn gbọ́ wọn gbọ́. Ẹnìkan ní sọ́njò ní lára àwọn sísítà ó kàlá ní ìjọ Sunday wọ́n tẹ̀gbọ́ kankan. Ìjìnlẹ̀ àti bàjẹ́ ní ọ̀dá kan mà. Èyí tá ń lọ ìdí máa ìjà ìlà tó ń lọ rẹ̀ tó sí ara yìí. Ó máa ń sọ pé àwọn òfin bọ́lá mú wa táwọn bá ti dé ẹ́ńjìnì wọn rìn gọba táwọn bá ti dé pàkẹ́ báyìí ní pàtà sábòkè nígbà tó ti máa gbọ́ tó máa bọ́ àti búgáhùn láwọn ti máa gbọ́. Àwọn ọmọ abúgáhùn yọ Sunday yìí fẹ́ sí adọ́r àbí òsì Fátímà ni àbábàbà òsì nílé ni táwọn bí á dé àyín àwọn náà kẹ́ búgáhùn lọ. Bó sí kí ní sí wá lé ní sí wà láyé ó lé 50,000 naira, 70,000 ni. Kí lè léyìn owó ni. Ọ̀rọ̀ pé kárádùgbò kan máa gbọ́ alásán ilé àti sọ̀tí rẹ́dùò ṣùgbọ́n kó sàmọ̀ná wa tó jẹ́ pé wallahi alazim Àwọn tọ́lọ̀ bá bùn lásìkò inú wa tọ́ àwọn lọ́kì jù wá lọ ní o kán máa sí lọ́kì ń lò. Ẹni tọ́lọ̀ òsì fún lásìkò inú ẹni tọ́lọ̀ bá bùn wa wàláhì mẹ́jà filẹ̀. Àwọn èèyàn ní ìdáwà yìí bí tá bá ṣe á kẹta kan jùkó ìṣẹ́jú 5 àti wákàtí kan, ẹ̀dàkùn bó lẹ́fẹ́ yanjú ẹ̀? Bí ìbá ìbọ́nà ọba tí dó ti ẹ̀sìn rẹ̀, alùsùn náà lówó lọ́wọ́. Àwọn tó lówó lówó díẹ̀ náà ni wọ́n. Wàláhì. Èyí tá ń sọ yẹn nìkan ní bí díà ń jálà bí wọn. Àwọn jálà bí wọ́n kàn gbó kalẹ̀ ní ó lè lóun gbé ọdún 4 kalẹ̀. Wàláhì. Ó lè lóun ọdún 4 kalẹ̀. Gbogbo tá ń sọ yìí kò bọ̀ tó 2 million. Ó yá ọdún 4 nù yá ẹmọ gbé lọ, àwọn máa bá lọ, wọ́n máa fara balẹ̀. Èsù náà wọ́n ló lágbára láti gbé 2 million kalẹ̀ ní ìsìnlẹ̀ Ọlọ́run. Ọlọ́run rà sáfà wa náà. Bó bá lọ sọ́kà ajá lè máa mú. Àmọ́ tó ti bẹ́ẹ̀ bí ṣe máa ń sọ wà láìjá tó dáadáa, tàbá dúó, tàbá ti dúó Ọlọ́run náà lọ́wọ́. Àtàsí ń lọ́wọ́ náà ẹ̀dàkùtọ̀ Ọlọ́run, ẹ má jẹ́ adákẹ́. Bí ẹ bá mọ àwọn ọ̀rẹ́, àwọn olùbárìn, àwọn mọ̀lẹ́bí yẹn pé wá sọ̀rọ̀ prógámù. Tó pé ká má tàn ara jẹ ẹjọ́ kó mọ́sá sí yóò tó. Ẹbá lẹ́fẹ́ sí prógámù Fatima nísìnyí wá pèèyàn. Ẹbá lẹ́fẹ́ sí prógámù súnà ẹ wo bẹ̀ káàkiri wò. Ẹ̀rí pé gbogbo àwọn bọ́dà náà, àwọn bọ́dà Sábó láì, àwọn bọ́dà Ṣàngó, àwọn bọ́dà Táíwò, àwọn bọ́dà Akúntú, gbogbo àwọn akóra ọjọ́ mẹ́rin àwọn alápọ̀. Àwọn àlá tó sára jọ, bẹ́ẹ̀ lé rájòjì, tí pálẹ̀ fi rájòjì méjì mẹ́. Pé ẹni yìí neutral person ni, ó kàn kọjá lórí pósítà ló yà. Gbàtí sí pé àwọn àfá ẹlẹ́ kẹ̀kẹ́ lórí mẹ́. Àmọ́ tinú rẹ́díò, kọ́lá yẹn wà nínú oko yóò sì máa gbọ́. Ṣé wá rí tinú rẹ́díò yìí, àwọn èèyàn ti sọ rẹ́díò di wáyìí. Sẹ́rí ẹni tẹ́kọ́ máa ń gbọ́ wà sí rẹ̀ lílé ayé mẹ́bà ìgbà bá wọlé báyìí tó wọ́n rẹ̀ ti rẹ̀ ṣẹ́ tó bá rí báyìí níbi rẹ́díò, tó bá rí níbi rẹ́díò, wọ́n máa lò ó. Ní brọ́dà kan ní sọ́yà jò ní tí ń bú dọ́kọ̀ Abrahamu, ó ní àfáà ní sọ́yà náà tó lóhun tí wá sí fún yìí bàtí dọ́kọ̀ sí wá sí yà yìí. Ó wá díjọ́ kan dọ́kọ̀ bá sí wá sí lílé rẹ́díò, wọ́n sì pa òkú kí wọ́n máa jẹun òkú wọn ní òdá. Ìyá wọn sísẹ̀ gbọ́ tán ni. Ìyá wọn ní àkùsẹ̀ bọ́wà sí kẹtọ́ náà ní o. Aláì ìtàfà iná sọ̀rọ̀ àwọn àti sọ. Kò pé àfà tó ń búlẹ̀ ló ṣe. Ẹ wo ṣẹ́ tí rẹ́dùn ṣe. So àwọn yẹn ti rí rẹ́dùn àti tẹ́lifíṣàn gẹ́gẹ́ bí wáyìí. Ìyá kan ń bẹ àwọn ọmọ rẹ̀ tí ń lo ìjà gbogbo tí wọ́n ní bá. Ó lóun tẹ fẹ́ rí síkáàfù lásán ní kó mọ rí wọn. Síkáàfù lásán. Síkáàfù lásán. Ẹ̀gbọ́n ló kó bá wọn yòókù. Ẹ̀gbọ́n tó fẹ́ di alùsùn náà. Síkáàfù ni ẹ máa lò. Àwọn lọ síkáàfù. Wọ́n wá dínú àwẹ̀, wọ́n wá ṣe program lérí rẹ́díò, lérí tẹlifíṣàn, wọ́n wá pé alájà òtúyọ̀ náà wá gbé wá. Wọ́n wá ń sọ̀rọ̀ lórí Islam, Mùsùlùmí fẹ́ sí hàn, wọ́n wá sọ, ìbáláyà bá sọ̀rọ̀, tààtà ní wọ́n fi sọ. Ẹ jẹ́ káwọn ọmọ yìí, ẹ jẹ́ káwọn proud Islam, káwọn pé Mùsùlùmí wọn, kọ́lá wọn wá lò jáàbù náà, kó wọ́n gbèrè mí náà lọ. Àwọn ìyá wọn jọ náà, wọ́n ní ẹwọ́ lé jáàbù rẹ̀ náà, wọ́n á wò, ó sì kó fún ọjọ́ kejì oníkan lọ́nà sí bó ti mọ́, dédé ìjáàbù náà lò. Dédé rẹ̀ ní ẹ̀rá o, dédé rẹ̀ ní ẹ̀rá tí mo ṣe rí o, dédé rẹ̀ ní ẹ̀rá o. Àǹfààní tí bẹ́ẹ̀ bí wà sí alátẹ́gùn lélẹ̀ yìí, ibi tí ó dé pọ̀, gbogbo àtà kàárìsì wá ní àkàárìsì pẹ́lá àpé 200. Tẹ́bá èyí tí ma ń gbọ́lé atẹ́gùn lẹ́yìn ẹ̀kọ̀kan lẹ́yìn ẹ̀kọ̀kan lẹ́yìn ẹ̀kọ̀kan lẹ́yìn ẹ̀kọ̀kan lẹ́yìn ẹ̀kọ̀kan kọ́lẹ̀ lè ka 2000 èèyàn. 2000 èèyàn. Mo rí bọ́dà kan, bọ́dà yẹn program wa ní ma ń gbọ́ níbẹ̀ Ọ̀yọ́ State ló wà. Ní ma ń gbọ́, ní ma ń gbọ́, ibẹ̀ ló ti gbọ́ súnà yìí. Mo wá mọ̀ àtàwí tàwí ibẹ̀ ló ti gbọ́. Wọ́n mọ́ bẹ́ẹ̀ lọ pé só níjòkó tí lọ́tẹ́ olóhùn níjòkó tó ń lọ. Gbórókó yíwà lásòjú lẹ́ni ẹ̀ ń gbé. Ọ̀yọ́ ní àbí Kwara State? Tó Kwara ni lásòjú lẹ́ni ẹ̀ ń gbé. Nǹkan máa ń gbọ́, máa ń gbọ́, máa ń pè mí, máa ń pè mí. Ó kàn jọ mọ̀ kàn sí wà lọ́wọ́ látọ̀sójú wá sí lọ́wọ́ tẹ́tẹ́ yóò lọ́wọ́ sí ọ̀kẹ́ ọ̀kẹ́ máa ń gbọ́ ẹ̀rọ òde. Alájà mínú láì ẹlòmí àbáláwọn wọn rí. Wá sí wọn làwọn máa ń gbọ́nù rẹ́díò. Àwọn Abdullahi àwọn ọjọ́ yìí. Ẹwò gbáfá wá sí kẹ́kẹ́ máa bọ́ sí àìníyàn olódodo ni, olódodo ni o, apọ̀sẹ̀ fẹ́mẹ́ níjọ́ kan. Bá láti tẹ́ ti ṣe súnà nù. Túrù kí ni? Bóyá àwọn bá ti máa àbámọ̀dínà láyéláyé ìbá ti gbẹ́rẹ́ dúró. Ẹ wá wò látàbá wọn ṣe súnà, ẹ wá gbogbo mọ̀lẹ́bí wọn lónìí. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí wọn ti di súnà pátápátá. Tẹ́bá ìdáwọn mọ̀lẹ́bí wọn lọ́gọ́rùn-ún, kọ́dá súnà ti kó 90% tán.
Látara kí ni? Ẹnìkan ṣoṣo. Ẹni gangan ó wá súnmọ́ kúmọ̀ gbọ́ súnà bí wà gbogbo lórí rẹ́díò. So aljihad bil amwal, tàbẹ́sẹ̀ jihad náà ó nídi owó. Gbogbo jihad ló wá nídi owó, tí bọ́ọ̀bù náà nídi owó. Ìgbà tàbí fẹ́ ṣe jihad, tó fẹ́ ja ogun pẹ̀lú àwọn gèfèrí, kí làwọn sábà máa ń ṣe? Kálùkù mọ̀ dáwó ní. Sọ ilé iná jihad náà ni. Àwọn tí ó kọ̀ nǹkan náà, bí ẹ bá kọ̀ nǹkan, ẹwà àwọn tíra fàtà lò ní tàlù parí. Àfá Jabrain, àfá ló kọ tíra. Àwọn Muslim olówó ló pìntì ẹ̀. Èdè tí gbogbo èdè tí ń bẹ láyé pátápátá tó gbajúmọ̀ láyé, most ẹ̀ náà wọ́n ti kọ̀wé sí. Àwọn tí wọ́n lówó náà wọ́n á gbé kalẹ̀ wọ́n tẹ̀, wọ́n á ní káfà máa kọ́ gbìyànjú, wọ́n máa sponsor àfá. La ilaha illallah. Wọ́n sponsor àfá, wọ́n ní wọ́n kó lọ́mọ kọ́ gbọ́ àwọn èèyàn nílùú. Wọ́n wá Nàìjíríà náà, òun náà lọ́wọ́ kọ́ Nàìjíríà. Gbogbo lú àlọ́ bẹ́ẹ̀. Kí làwọn fi ràn òun lágbára ó kọ̀ nǹkan, àmọ́ kò lówó, wọ́n bá fowó tẹ̀, wọ́n tún ní àtúnlọ kọ́ àwọn èèyàn dá. Báyọ̀ sí gbọ́ yìí. Ẹlòmí látara tíra táwa ń ká wọn ní táà kà fún òun làwọn ń ká ló fi gbẹ́sìn yìí. Gbogbo tó pé súnnà. So tá bá ń sọ̀rọ̀ pé a fẹ́ kí Islam kó borí gbogbo ẹ̀sìn, wàláhì dáwà tara jẹ kò yówó lẹ̀. Kọ́nà lẹ́nu mọ́sálásí yìí náà wọ́ ọ̀rọ̀ yìí náà kò yówó lẹ̀. Táwọn mọ́nà lọ nísìnyí láyé nísìnyí, kíláàbì lè kó sí jẹnẹrétọ̀. Bí ò bá sí jẹnẹrétọ̀, àwọn obìnrin ò gbọ́ lókè mọ́nù, ó wá kàrọ́ wà sí lókù, kálukú àdómẹ́ ẹnìkọ́ àdómẹ́ ẹnìkọ́ àlómẹ́lú stẹ́pù. Wọ́n sọ wá dìdì rẹ̀ nù. Aláì. Nítorí léyìí, lọ́lọ́wọ́ ọba, ìgbà tó wá fẹ́ sọ̀rọ̀ jihad, Ọlọ́run ọba ó ti nǹkan tí ẹ pé yóò wù èmi àti ẹ ó ti síwájú. Kò sẹ́ni tí ò fẹ́ràn bísínẹ́sì. Olúwa ní hal hadullukum ala tijara. Ọlọ́run ní mo fẹ́ júwe bísínẹ́sì kan fún yín, ṣé gbà mí láyè? Businessman. Mo fẹ́ júwe bísínẹ́sì kan fún yín tẹ́ máa ṣe. Àfáà kan kọ tírà, ó wá kọ, ó kọ pé àṣírí àsìkí, mafatihu rizki, mafatihu àrísìkí, kọ́kọ́rọ́ àsìkí. Ẹni wá rí tíra kọ̀kọ́ ẹ̀fà súnà ní kọ̀kọ́ ẹ̀fà súnà lọ́kọ̀ tíra. Àwọn èèyàn fẹ́ràn owó bá. Ó ní gbáwà èdè ibẹ̀ lọ straight, mafatihu rizki. Ó kọ́ sí àìlọ gàrà. Owó kọ́ntẹ́ẹ̀tì. Bí kó iná kàníkà ewé rí kí ní ewé rí tútù. Ìwọ̀n ọ̀rọ̀ tàwílì ó pọ̀ sójú rẹ̀ ní àárẹ̀ òsí ọ̀dọ̀ mafatihu rizki. Ẹ̀yin ò sọ pé lóòtọ́ kò fáwálẹ̀ ká ní tó bá ká yóò pé ọ̀nà tí ẹlẹ́ fi rásìkí láyé mẹ́mẹ́. Ọ rásìkí ọ̀sìn ní jíyà lálìkì àmà. Ọ ní rásìkí ọ̀sìn ní jíyà lálìkì àmà. Àmá bá gáìdì ẹ bó lọ́ ṣe wásìkí tó jẹ́ halal kọ́kọ́ ní tàwí làfáà sálàyé bá. Ó jùlẹ̀ padà ní ó rò pé ọmọ ọwọ́ ẹsẹ̀ kí lórí rẹ̀ rí. Bàtọ́ ní hal adullukum ala tijara, bó ṣe bẹ̀rẹ̀ òní ẹjẹ́ ń júwe sí òwò ṣíṣe kan. Òwò ṣíṣe, Masha Allah, Kùránì Ọlọ́run mọ́nà ní ẹ̀mí sòrótọ́, Halimu, Hakimu. Àmọ́ wò yí o, èrè tẹ́rì ń bẹ̀ ní pé tunjikum, profit ẹ̀ náà nù. Bẹ́ bá sọ òyí tán, profit ẹ̀ bẹ̀rẹ̀ pé ẹ̀ ní wọná. Dákùn bí lẹ́gẹ̀ẹ́rẹ́ àníwọ̀ná kíni. Àníká gbọmọ́tò láyé. Ẹ dákun, àwọn tafẹ́ sẹ̀sìn yìí, kí ló tàbí sẹ̀sìn jẹ̀mọ́? Àfẹ́ wọná ni, Ọlọ́run fẹ́ jú ẹ̀sìn, ó wá fẹ́ jú business fún wa tàbí ní wọná, tẹ́ pé èrè tá profit ẹni pé tunjikum min adhabin alim. Ẹ̀ ní jíyà lárí kìyàmà. Kí lọ́lọ́kọ́ ti ṣíwájú? Tu'minuna billah. The first thing ṣe ni pé ẹ̀kọ́ ní mọ́nì náà. Torí pé ẹni tó bá fẹ́ náwó sójú ọ̀nà tọ́lọ́wọ́ ọba tí ó bá ní mọ́nì, tó wá ní mọ́nì kí náà mú á náwó tán, ọba ẹnu náà, ọlọ́mọ ń parọ́. Ló fi kọ́ ní mọ́nì náà, kí náà ń pè ní mọ́nì? Ọkọ̀ ẹ̀kọ́ gidi lélẹ́yìn o. Ìmọ́nì, tu'minuna billah wa rasulihi, má takọ́ lọ́wọ́ takà nẹ́bì, gbà súnà láàyè. Bẹ́ẹ̀ bá sí ẹ̀bá náwó sí prógámù tí wọ́n fi ń ṣe dáwà, wallahi alazim, tó bá nígbà gbọ́nà lọ́wọ́ bá àtànẹ́bí ọ̀ níwà lè jẹ́ náà o.
Tó pé ṣíríkù lọ ti kó sí un lọ́nà fi kọ́ ti yín síwájú náà kó tó kúnwó. Àkọ́kọ́ ni pé tu'minuna billah, bọ́nà bá gbọ́ ẹ̀hẹ́n, wa rasuli náà wa tujahidun fi sabilillah, ẹ wá jagun sójú ọ̀tọ́ lọ́wọ́ bá yín. Kí ló kọ́ dákọ́? Bí amwalikum. Owó lakọ́ nídìí, gbogbo dáàbá bẹ́ẹ̀ sí akọ́ nídìí owó. Kí ló jẹ́ ó dáwà ọ̀rọ̀ Fatima Box? Kí ló dé? Ẹ́ owó ni owó ló gbèrò. Tàbá rọwọ́ kọ́ mọ́sálásí, àwọn ọ̀rọ̀ mí ń bẹ̀dùn ní ẹ̀tí lè sọ. Kí ló yá kọ́ ní katakó? Innama ana basharun mithlukum yuha. Òun àfá dùwánú tó dọ́rọ̀ máa lọ. Pé ànábì ní Ọlọ́run ní èèyàn bí sí ilé mi náà. Ẹwà nígbà táwọn ànábì lè èèyàn bí sí ọ̀là ànábì. Èèyàn bí ọ̀tàrà ànábì. Irú ọ̀rọ̀ ẹ̀rọ lẹ́nu yìí. Ọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu lẹ́nu. Àwọn àtànábì bákan náà ni wá. Ìbá náà lọ́sọ̀ àwọn inú Kùránì. Ní tó fa wàhálà katakónù. Mọ́sálásí wa láwà nísìnyí. Kí lọ náà sọ tàà lè sọmọ́ lónìí? Kí lọ àrẹ́bí sọ tàà lè sọmọ́ lónìí? Ọ̀rọ̀ ẹ má kúnlẹ̀ fóbi yín bí ẹ bá sọ pátákó jọ́nà wọ́n lè yàn. Mọ́sálásí ilé wa gangangangan. Níjọ́ tó fẹ́ lé mi mẹ́, wọ́n ti wọ́n gúùpù wọ́n ti di wọ́n ti di wọ́n ti tó. Wọ́n ti kẹ́nìkan bẹ́ẹ̀ pẹ́sẹ̀ ló yá, ṣékúnlẹ̀ dáa bí ò dáa fáà? Ṣé mi wá ní kò lè ọ̀dá kìí sí dákẹ́? Bilhujjati walbayan. Mo wá mú àlàyé wá, mo wá kú ti àwọn tíra bá. Bọ̀dá kan ń bẹ òun tẹ́ntí lọ́wọ́ ni wọ́n iṣẹ́ dúró fún òun èdó fún wá sí. Nínú ẹ̀dí sì gbógun sílẹ̀ lọ́wà. Àwọn kí lọ́wọ́ jọ náà, bí sí kí lọ́wọ́ ń gbọ́. Ó wá sára tọ́nà ọ̀nà alánú kalẹ̀. Wàláì, mo wá sàpẹ́sẹ̀ báyìí dé the next thing kí ni mọ́ sọ? Tọ́, látò ní lọ, wọ́n sì wá sí mọ́yà yìí. Ẹni ó ní kí ni ẹmọ bí fíìmù, kí ni ìdí? Wàláì kò yóò dákẹ́. Ó ní kí ni ìdí? Wọ́n wá pé sẹ́yìn ògbọ́n tó kàkàlẹ̀ ní sí káwọn kúlẹ̀ mọ́ gbogbo. Àmọ́ ó ní àfàbà ìsọ́, àfàbà ìsọ́, ṣẹ́ ti wo tíra ná? Ẹkọ́ lọ wọ̀ àwọn tíra ná, ẹbá wá wò ó, ayọ̀ lè kó ya ìní. Wà láwọn èrìdò ní. But in fásitì yìí, kò sí wà sí ilé sọ bábá súnà mọ́ mẹ́. Bí amwalikum. Ní àfẹ́ kọmọ́lásí ní ẹwọ́ tí yóò náà ni. Gbàtọ́ fi kọmọ́lásí yóò lé 1 million naira lásìkò náà. Bí amwalikum. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ́dà ló ń jẹ́ pé wọ́n wà bí wọ́n wà láyé wọn tó ti wà sí jẹ́kùn wọ̀n wọn lára tán bẹ́ẹ̀. Láti wọ́n dùn mọ́ ní ẹkọ́ mọ́lásí yóò, ẹkọ́ mọ́lásí yóò, kí ló dé? Gbàtà Nábì sallallahu alaihi wasallam tó kọ́ dé Mádínà, kí ló kọ́ sí? Kó tó kọ́lé ara rẹ̀, kí ló kọ́kọ́? Mọ́sálásí ni. Owó ló kọ́kọ́ nídìí tí wọ́n fẹ́ ṣe jihadi. Kọ́lá bó ṣe pé ara ìbọn náà ni, a sì ràdá náà ni, ara rẹ̀ tí wọ́n yẹra àtàlìmọ̀ ẹgbẹ́ bí àlúmọ́gbẹ́ pẹ̀lú gí. Owó náà ni. Bí amwalikum. Bí yóò bá ara tíra nísìnyí, tíra làwọn ẹ̀rá tì nísìnyí. Ẹgbẹ́ àbá tún tíra yìí, lẹ́ra tíra ẹ̀yọ̀kan tì í. Tíra yìí lọ́wọ́ tà nísìnyí 1,200. Ẹgbẹ́ sílẹ̀ àwọn àbá súnà ń ṣe 1,200 naira tíra yìí. Ọ sì bọ̀ ní tíra. Ẹlẹ́kùn sẹ́mi tí mo jáde ní tánà òdí kèsọ́bẹ̀ ilé àbá o. Bí amwalikum. Ẹ máa tíra o, ẹ máa ní sára fún àfá. Bí amwalikum. Owó, owó. Kí ló tẹ̀lé? Wa anfusikum. Wa anfusikum yín náà àti ẹ̀mí yín. Àwọn àfáà ní ẹ̀mí, wọ́n ní tó wọ́n jù nínú sẹ̀mí ọmọ èèyàn àsìkò ni. Time. Àfáà tó fẹ́ ṣe wá sí náà ó ní the time. Wàláhì, iṣẹ́ náà àfáà ń ṣe o. Fọ́lọ̀n búra. Mo fi Ọlọ́run búra. Wàláhì. Àwọn àfáà tó ṣe wá sí lásìkò tá wà yìí ní Nàìjíríà o, mo fi Ọlọ́run búra. Wàláhì láàrin iṣẹ́ ni wọ́n sí. Tó kí wọ́n kọ́ lọ, wọ́n kọ́ lọ, àlẹ́ bí wọ́n àfáà Sáúdí. Wọ́n kọ́ lọ àwà jẹ àmú káàkiri náà. Wọ́n tó wá sí wá sí, ẹ̀sẹ̀ àlọ́ jùkú ti tíra. So, ẹni tó lè yé nǹkan tí wọ́n sọ yìí, Ẹ̀tọ́ ẹgbẹ́ máa ní kó wá sí wá síbì kan, wọ́n ní kó wá sí lónìí, ó tún dọ̀lá, ó tún ní mi, ó tún dọ̀lá, ó tún ní mi, ó wá níbi iṣẹ́ tí máa ń lọ. Yóò pé ẹ́ ìgbà wọn ẹbí kàwá yìí. Àsìkò tí èèyàn fi ń ráyè kátírà gan kéré, èyí sì gbọ́dọ̀ kó tán. Àsìkò táwọn afáà tí wọ́n fi ń jòkó tán fi ń kátírà gan, kan tó wá gbọ́ yìí, omi ẹ̀ka láì kan gbà mí ẹ̀ka lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta tí ò ní yẹyí mọ́rọ̀, ẹwà pàdé, ẹwà lọ sùn tí ò ní yẹyí mọ́. Wa anfusikum àtàyè. Ẹ̀hẹ́n, kí ló kù? Ẹ́ ìtọ́ parí sí náà nù. Ẹ̀hẹ́. Dhalika àtúnrùn ìtẹ́ta fẹ́lú náà nù, ìtẹ́ fẹ́lú mẹ́ náà nù. Ọlọ́wọ́n dhalika khairun lakum. Wallahi tó lórí fún ìjùnù, kẹrọjú ẹmú yín, ẹ fi jihad. Èyí tàà láwọn náà yìí, èyí tàà láwọn náà, èyí tí wọ́n náà ní wọ́n náà náà. Àwọn míì ń bẹ wàláhì mọ́tò wọn wọ́n fi ṣe jihad ni. Tẹbá ní ó yá jihad bí abẹ́ lọ báyìí, ẹlẹ́kàá gbé wa lọ, ẹ bá pè wọ́n lẹ́ẹ̀kan náà wọ́n dà yín lọ. Kí ló náà náà? Ní tó náà náà ní tó nílò náà, àbílẹ̀ bẹ́bá lẹ́fẹ́ wọ́n fi mọ́tò rẹ̀ sí jihad nù. Alhamdulillah, Ọlọ́run ọba yóò jẹ́ àmọ́ ilé lásìkí sí ni, à ń tráì, àìyàrá ọ̀ wà lé àwọn bọ́rọ̀ sí tráì. Kí pàṣẹ sọ pé aláàtráì kọ́, kó mọ́ wá sí pé àbáṣe ń tráì tó ní àbóòtẹ̀ ọ̀pá tráì, wàláì, you are trying. Wàláì, mo fi Ọlọ́run búra. Kọ́lọ̀ ọba, àwọn àbí Ọlọ́run ọba kó fi àgbáríkà sásìkí wa. Ìbímọ̀ lábẹ́ pé tọ́lọ́run bá ní ká ní àsìkí jù báyìí lọ, àwọn èmì ìlọ́lọ́wọ́ inú wa kò sólówó nú wa. Wàláì kò sólówó nú wa, mo fọlọ́run búra. Mo fi Ọlọ́run búra, kò sólówó nú wa. Ẹ mọ́ tán pẹ̀lú lówó bá. Kò sólówó nú wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ pẹ̀lú lówó yìí ẹ̀gbọ́n lówó, wọ́n káwó lé wọn lọ́wọ́ ni. Ẹ̀tàn káwó lówó èso lówó, ẹ̀tàn fún lówó oṣù. Kọ́lọ̀ kọ́ máa gba 1 million lóṣù, wàláì kìí so lówó. Dédé bẹ́ẹ̀ sí gbowó ní ní ẹni bùkátà mọ̀lẹ́bí ẹ̀ náà fẹ̀ tó. Lẹ́mọ̀ àrò pé adúgbọ́dà yìí báyìí, aláwọ̀ kó lè mọ́ ibi tó ẹ̀ lóṣù náà fáwọn ọmọ òrukàn. Buhaya bùkátà pọ̀ lábẹ́rẹ̀. Ọlọ́run ọba wá yọ olówó nù wa Ọlọ́run. Olówó gidi yọnu wa Ọlọ́run. Tó bá yọ, yóò lè fi ṣẹ̀sìn. Yóò lè fi ṣẹ̀sìn. Ẹlòmí bá ti lówó tán wàláhì ó ká lẹ́nu. Ẹ̀rí ní yà ẹmọ́. Ó ti di ìyà yí yóò wájú kó yà yóò mọ̀ rìn láàní. Nígbàtí ẹ̀rí ọlá mọ́ fẹ́ lè ó sàmọ́ mọ́ fún rán sáwà. Wàláhì. Mọ́ fún rán sí wa, mọ́ ìmá rí ọlá. Ẹlòmí àìtí lówó rẹ̀ lójúkójòkó jẹ́. Lóbi lè jòkó, ẹlòmí ti jòkó látago 5 jòkó yà yìí. Ayọ̀sí lẹ́jọ́ ago 5, ayọ̀sí tán ni. Ó tún kó sílé yìí náà. Àìlówó rẹ̀ lóbi jòkó jẹ́. Ọlọ́run ṣe owó fún wa. A nínú pé owó tọ̀ sí fún tà ní lè náà mọ́ fún wa. Ṣe fún wa. Kọ wá kọ̀ntró ẹ̀mí wa kiri owó yìí. Kó lè mọ́ ẹ̀nà yóò tọ́ lọ́wọ́ bá. Ó sì lọ́wọ́ bá lọ́rùn púpọ̀. Ọlọ́mọ́sà sí àìsí kífẹ́ ní kankan wa lọ́rùn. La ilaha illallah. Nítorí pé bá ṣe ń sọ̀rọ̀ ẹlòmí ń bẹ wàláhì, bọ́dà mi kan máa ń sọ. Bọ́dà mi yẹ ó dẹ̀ lẹ́mìí sí. Kọ́lọ̀kọ́ bá mú ẹgbó. Tí máa ń sọ pé ẹ̀ àfáàlì, súnà yí dáa. Bẹ́ẹ̀ sí gbìyànjú bí dáwà yìí ẹnìdí owó. Mo sì mọ́ tó jọ máa sọ bẹ́ẹ̀. Ẹni yẹn ó fẹ́ fi àwọn iṣẹ́ tí ò ṣe tí ó dáa tí iṣẹ́ rẹ̀ ò máa ṣe gẹ́gẹ́ máa wáyé ọbẹ̀ fílẹ̀. Ó wá gbìyànjú wàláhì. Ó kọ́ lọ dá lé, ó kọ́ lọ sí ṣọ́ọ̀bù ìtasmẹ́ntì. Sẹ́kẹ́tìsì. Ìmọ̀ ń dá òbò súnà o, nígbọ̀dá tí mo sọ ìmọ̀ ń dá òbò súnà dáa. Ó ta àbá wọ́n jẹrun, jálàbí ní ṣe ní sókí ẹyìn sọ ká sọ fún yẹn. Jálàbí ní ṣe ó dá símẹ́tìlẹ̀ wọ́n jẹrun, ó sọ àtà ẹ̀sìn. Ó sàfẹ́ kó fẹ́ gbìyànjú kó pure. Sẹ́kẹ́tìsì kó mọ́ jẹ kó mọ́ sí kí ní ìmọ̀. Àmọ́ àwọn ti kọjá kò rí ṣe. Ọlọ́mọ́sàbà rọ̀ sápọ̀ ẹ̀nà. Olú ẹni tó bá rásìkí, ọ̀rọ̀ súnà báyìí ó nídìí àsìkí. Ẹ̀kàtẹ́ tí òru jẹjẹ nípa sí súnà nábì. Ẹlòmí sì rẹ̀ ìṣòro tó ní àfíwá tán yóò ní kílẹ̀ ni wọ́n ṣe rí. Gbogbo àwọn tó ń gbádà lọ́wọ́, ó wọ́n pé òun náà lè kú. Ó wọ́n pé òun náà lè kú. Òun tó náà ń sáyẹ̀ wọ́n lè sọ́hun náà. Àwọn agbádà lọ́wọ́. Ẹ̀rọ Ẹ̀kọ́ rọrùn ni. Yóò kọ́ lọ mú gbóná. Kó wá rẹ́ nìkan pé ẹ̀rọ sí báyìí mọ́ kó wá sí wá sí ọ̀ kó yẹn yẹ́ rẹ̀ sọ fún mi lóúnjẹ. Só ń jẹ lọ wá. Kọ́ gbà máa mi lọ yìí náà. Yóò dùn orí wáyé rẹ̀. Kí lẹ́sọ àfá? Mi ti sàdálẹ̀. Mi ti sàdálẹ̀. Ẹ́ wà náà ìbẹ̀rẹ̀ ti ká. Ìbẹ̀rẹ̀ ti ká. Àbí kí n bọ́? Ní ìsí àwọn àdàwà láì. Lára àwọn nǹkan tó sì wà nínú agenda Fatima Mosque ni. Wàláì. Gbogbo àwọn tó ń pẹ́ àwọn area boys ní tẹ́ẹ̀kan gbé ó ti wà nínú agenda wa wàláì. Tẹ́ bá lọ wo website wa tẹ́ bá rí àti post ẹ̀ síbẹ̀ rí bàtà àti ẹ̀rọ àti ẹ̀rọ mọ́lẹ́gì mọ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ youth lọ́dọ̀ kẹ́kàn mọ́sí fún wọn kẹgbẹ̀lẹ̀ ọlọ́ kẹ́kàn bọ́ sí junction bẹ̀rùn kẹ́kàn wẹ́n tó ń darí wọn bẹ́ pé ẹ fún wa léèyàn mẹ́wàá náà yín mẹ́rùn tó mọ̀ kàdágùn ẹgbẹ́ kàdà lé wọn lọ́wọ́. Ẹni wọ́n balẹ̀ àbíkò balẹ̀, ẹlòmí òró ẹlòmí òrí tí ó jẹ ní fi ń jòkó mẹ́rin ní sọ wọn bú náà. Àmẹ́kàn gbé kọ́kàrà fún fọwọ́ rẹ̀ lẹ̀ ànágbóró rẹ̀. Fẹ́ bá níwá gbọ́ wà sí yóò jòkó wà sí yóò jòkó dáa bí ó bá tẹ̀lé gbọ́ ní bẹ̀rẹ̀ yóò torí pé ẹ tẹ̀gbọ́n sí ní fọ́kọ́ síkẹ́ nìyí kó gbọ́. Níjọ́ kan ọjọ́ tí mo bá wọ́n gbé náà tá gbé mọ́sínì fún ní Fatima, bọ̀dá ní káwọn lè mọ́ dá owó kan dá rẹ̀ padà ní o. Ẹni wọ́n sanwó dédé awáfẹ́ mọ́sínì lọ́wọ́ rẹ̀. Ó wá mú ẹ̀rẹ̀ kan jáde, ẹni yìí ara àwọn mọ́rkàzì ni mọ́rkàzì yóò tó bá ní mọ́rkàzì rí èèyàn tàbá sọ bá ní ìyẹn pé ẹni tó sọpọ́tì àbíbù là ń wí. Wàláì àwọn ọmọlẹ́yìn àbíbù ní pé wọ́n rẹ̀ láti tapò yín, òun wá lẹni tó mú wá, òun ló mú wá síbi àìkọ́ bá bẹ̀bẹ̀ gẹ́gẹ́ mọ́mù lé wọn, ìmẹ́sì mẹ́lẹ̀ dáadáa. Ṣọ́gbà tó dé àyàwó analyze bá ṣe sí program wa, ẹgbọ́n tó sọ, ó ní wallahi hadha huwa Islam, ó ní Islam mórí wallahi. Bàtà tẹ́lẹ̀ pé àwọn program táǹsí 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 ó ní ah Islam mórí yìí, in tán pè ní Islam lérí ti mẹ́nu tíra bá yóò wallahi. Eh bọ́bá bí ó bá tẹ́ máa takò wá lójú ẹni, sẹ́kọ́ ti sọ lójú ẹni gan pé àwọn gẹ́gẹ́ ọ̀rọ̀ Islam wa, kí ló fà jẹ̀mọ́? Kí ló fẹ́ lẹ́yìn owó ni náà àtọ́lọ́wà fún níwọ̀n bá náà, ẹnu wọn bá náà ẹ̀dàkùtọ̀ lọ́n ẹmẹ́jọ súwa, ẹjá máa yọ, ẹjá máa yọ, ẹjá máa yọ. So bí tá ti lọ, òun náà ni tafsiru àfáwà tí ń ṣàlàyé nípa ní yudhhirahu ala dini kullihi. Àfáwà ní pé kó jẹ́ pé ẹ̀sìn Islam òun ni ó borí gbogbo ẹ̀sìn bil hujja. Àmọ́ tó lè mú Islam tí ó fi borí ẹ̀sìn tẹ́ ní gbúrú ẹ̀sìn mímá pẹ̀lú kí ni al-hujja wal bayan wal jihad. Mẹ́ta lànàbí lò, òun ló fi jẹ́ pé wọn gbọ́n ẹ̀sìn mímá táwọn fi kú ní Madina. Àwọn sọ̀hábà àwọn náà tó gbìyànjú, àwọn ìlú tí Islam ò sí, Misro, Egypt, kèése tí Islam. Ẹwà wọn sí kọ́ àkèése lọ́báwá, kí ló dì ní sí ó dìlú Islam lásìkò Umar ibn Khattab. Kí ló náà lò? Bil jihad wal bayan wal jihad. Afáwa Ibn Taymiyyah tí wọ́n jìnà, Sheikh Muhammad bin Abdul Wahhab, bil hujja wal bayan wal jihad. Ṣe ó jẹ jihad? Ṣe wọ́n ṣe jihad ban, àwọn ṣe jihad face to face fún wọn, wallahi. Àwọn kò tán, òun ni ọlọ́fí asánú, òun ló jẹ́ kí dí súnmọ̀ ṣẹ́kù lónìí, jẹ́ tàwọn àbá ìṣe. Gbogbo àwọn ìlú táwọn rí bídé jọ náà, kò síbi tí ìlú ní tẹ́ ní gbúrú ẹ̀sìn mẹ́. Egypt láwá fẹ́ wọ́ tí wọ́n jó rí bí wọ́. Kábàwárí Egypt wọ́ tó Ọlọ́run. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Káì, kábàwárí Egypt ẹni yóò sàn káyé, ìwọ́n tí kérí kú jáde. Egypt ni. Gbogbo àpapọ̀ gbogbo àpapọ̀ Egypt ni. Tàbátàbọ̀ ló ti jáde. Egypt ni. Wọ́n rí ìdìlọ̀ tó fi pa wọ́n. Wọ́n fèsì wọ́n fẹ́ wọ Egypt náà, kan gbé dáwà wọ Egypt. Bí àwọn ti parí ẹ̀, kẹ́nìkan tó gbé kọ́. Káàrẹ́ nìkan tó gbé irọ́, ayá ti sẹ́ padà. Àgbàtàkọ́kọ́ bá ti kú, àkọ́kọ́ ti lọ. Àwọn ọmọ ogun bá sá padà. Ọmọ bá foríjì, ọmọ bá sàbá kẹ́ṣe. So gbogbo àwọn àfáà táwọn náà fẹ́ ṣe, táwọn náà gbìyànjú gbìyànjú tàbá fún wọn lọ́wọ́ Ọlọ́run. Wàláhì ọlọ́mọsá makánà Ọlọ́run pẹ̀lú azikí makánà wa pẹ̀lú azikí Ọlọ́run makánà wa pẹ̀lú ìmọ̀ tó péye àtọ̀pọ̀lọpọ̀ àlàyé. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Ẹ má bínú pàpà àsìkò wa púpọ̀.